Pegede ojú tẹ́lẹ̀gàn ó, pegede ojú tẹ́lẹ̀gàn, pegede ojú tẹ́lẹ̀gàn ó, ojú tẹ́lẹ̀gàn. Ẹ ti expect me. I'm so sorry I couldn't make it yesterday. Pegede ojú, pegede ojú tẹ́lẹ̀gàn o. Ẹ máa sọ pé thank you, Lord. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹjọ́ ni. A ṣẹ̀ṣẹ̀ gba lọ́ọ̀yà ni. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹjọ́ ni. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ gba justice ni. Mo sọ fún yín, justice can be delayed. It can never be denied. To everybody that supported the GoFundMe and the Access Bank to finance the Senior Advocate of Nigeria, Wahab Shittu. God bless you all. God bless you all. God bless you all. For you to have believed in me, to have believed in me, because a lot ti ṣẹlẹ̀. Àwọn èèyàn wá sọ pé just because of BJ, orúkọ ẹ̀ tá à ń rí yẹn, I will support. God bless you all. God bless you all. God bless you all. Mi ní wá yín tì. Ẹ ní sanwó okú, ẹ ní sanwó àrùn lórúkọ Jésù. Ọlọ́run á dúró tì yín. Ọkàn yín á balẹ̀. Ẹ ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Nǹkan tí bá dúró tì, mo máa ń sọ fún yín. A kì í mọ̀fọ̀ bọ̀ ń bẹ̀ ìtorí orí òótọ́ la wà. Ọ ní ẹni tó bá ṣe kíní kan kò ní jogún nǹkan tó dáa. For you to believe in that GoFundMe, for you to believe in that Access, for you to make that payment, God bless you all. Mo ní wá yín tì, ibi tẹ́tí mọ́wọ́ yẹn àgbà náà ní wọbẹ̀ lórúkọ Jésù. Justice for Mohbad táwa ń ṣe yìí, àní fọmọ ṣe, àní fìyàwó ṣe, àní fọkọ ṣe, àní fẹbí wa ṣe. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá, mo ní fi yín ṣe tógó bá ń jẹ́ tọ́lọ́run. I appreciate you all from the depth of my heart. I appreciate you all. Mo ń bọ̀. Facebook ń bọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Now mo tètè jáde because a lot wà tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé ń gbọ́ mi? TikTok, ẹ lè rí fọ́tò tí mo gbé sí i. Ohun Instagram, ẹ lè rí fọ́tò tí mo gbé sí. But màá dárúkọ ẹni tí mo gbé sí fún yín. Màá dẹ̀ sọ bó ṣe jẹ́. Ṣé ń gbọ́ mi? Mo ń bọ̀. Mo ń bọ̀. Màá sọ orúkọ ẹni tó jẹ́. TikTok, tẹ́ bá fẹ́ rí fọ́tò tí mo gbé sí, ẹ lè sáré wá wò lórí Facebook. Instagram, tẹ́ bá fẹ́ rí fọ́tò tí mo gbé sí, ẹ lè sáré wá wò lórí Facebook. Ṣé ń gbọ́? Ṣé rí fọ́tò agùnmánìyè yìí? Apọ̀dà tó dúró sórí Facebook yìí, ẹ fún mi lórúkọ ẹ̀. Ẹ text ẹ fún mi. Yeah. Eh? Okay, yeah. But kí ni surname ẹ̀ náà? Ẹ text ẹ fún mi, ẹ text ẹ fún mi. Ṣé kan tí mo sọ yé yín? I want to welcome you all. Happy Monday. I'm sorry, mo lè bọ́ta lánàá because I was so, mo ṣáà wà nú àwẹ̀, mo ṣáà ń gbàwẹ̀, mo ń gbàdúrà pé number one, àwọn èèyàn ti wò pé kí wọ́n fẹ́ mú bọ SAN tó gbà. A lot of people sọ pé wọn ò nídìí SAN tó jẹ́ sẹ́ pé wọ́n tún wá ń sọ pé kọ́ lọ máa flag GoFundMe yẹn. Mo wá sọ fọ́lọ́run, mo lọ́lọ́run jẹ́ kó rí flag. Tó bá jẹ́ pé kú tó ikú Ọlọ́run, tó bá jẹ́ pé kú ẹ ni Mohbad kú, ṣùgbọ́n tí ò bá ṣe kú ẹ ni Mohbad kú, tó dẹ̀ fẹ́ jẹ́ ká rí òótọ́, má jẹ́ kó rí flag. Wọ́n ṣe títí títí tí wọ́n ṣà ń pera wọn, wọ́n ń pera wọn, ṣùgbọ́n Ọlọ́run disappoint wọn. Àwọn kan tí wọ́n wà tán support Mohbad tẹ́lẹ̀, wọ́n tún wá wà against SAN tá gbà because wọ́n sọ pé ká lọ́ máa lo lọ́ọ̀yà àwọn ọmọ Ìgbò kan tó jẹ́ pé jìbìtì jí GoFundMe tó kọ́kọ́ sí, jìbìtì ló bá dé. Lọ́ọ̀yà tẹ́ ẹ̀ bá bàbá sọ, ẹ ṣáà fẹ́ impose lọ́ọ̀yà ní bàbá lórí. Wọ́n dẹ̀ gbé lọ́ọ̀yà yẹn débẹ̀, wọ́n ní wọ́n rubbish lọ́ọ̀yà yẹn jáde ni. Abẹ́gbọ̀n mi. Now mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, àtẹ̀yìn tí mo rán lọ, tẹ́ dìde, tẹ́ lọ pé sẹ́ BJ ní sẹ́, because wọ́n ti dá mi dá. A lot of àwọn bloggers gan, wọ́n ti dá mi dá pé ẹ jẹ́ ká wo bó ṣe máa ṣe, ẹ má dá sí GoFundMe yẹn, ẹ jẹ́ ká wo bó ṣe ń lọ. Ṣùgbọ́n Ọlọ́run disappoint wọn. Ọlọ́run disappoint wọn. Àwọn èèyàn gbárùkù tù tiwa, both Nigeria and diaspora.
Wọ́n gbárùkù tì wá. Bó dẹ̀ ń sọ fún yín for free this afternoon pé tá bá ti ṣetán lẹ́ni by ọ̀la, màá gbé account ṣẹlẹ̀ pé gbogbo yín lẹ lè rí account GoFundMe, account iye tó ti wọlé sí Access Bank. Máa print ẹ̀, máa fi gbogbo ẹ̀wọ̀n yín back to back. Tí ₦1 bá dín bẹ̀, máa sọ fún yín nǹkan tó ṣe dín. Ṣé ń gbọ́ mi? Gbogbo wọn pariwo kó má lọ da scam ni, ṣùgbọ́n Ọlọ́run tó ń ṣe bẹ̀ nídìí àrò tí ò kúrò ń bẹ̀. Àwọn èèyàn takú sẹ̀, wọ́n ní táwọn ò bá tiẹ̀ fẹ́ da tẹ́lẹ̀ ìtorí nǹkan kan, wọ́n ní sofa àti BJ ti wà bẹ̀, àwọn á dà. Èyí ò kì í ṣọjọ́ ọ̀rọ̀. Tá bá ti gba justice, ó ní àwọn méjì kan, mo ò ní dárúkọ wọn, ṣùgbọ́n màá wá sọ̀rọ̀ nípa wọn. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà financially nínú justice for Mohbad tàṣẹ̀ṣẹ̀ ń ṣe lọ́wọ́ yìí, ṣùgbọ́n mo ò ní dárúkọ. Ṣáwọn oní 1 1 million ní Nàìjíríà, ṣáwọn oní thousand thousand ni. Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín, ẹ ní dáyé yín ṣe. Nǹkan tẹ́ ń rí lára mi tí mo fi ń wùn yín, nǹkan tẹ́ ń rí lára mi tẹ́ fi sọ pé BJ ní sẹ́, Ọlọ́run ò ní babẹ̀ jẹ́. Àní ríra wa banújẹ́ lórúkọ Jésù. Mi wá ní jọra mi lójú, mi ní tẹ́ lọ́wọ́ yín lórúkọ Jésù. Mi ní dúró ìṣẹ́jú kan fún gbogbo yín. Wọn ò ní fi fọ́tò yín ṣe fọ́tò rest in peace lórúkọ Jésù. Bọ́tà ṣe ń lùlù kó bàjẹ́ kó bàjẹ́, Olúwa ò gbà fún wọn, kò dẹ̀ ní gbà fún wọn. Kò sí nǹkan tó tí ì sọ nípa Wahab yìí. BJ, we are coming for you. Ìwọ ló fẹ́ ṣe gbogbo kíní kan. Mo ṣáà ń wò pé tèmi bá ti tẹ̀lé nǹkan sẹ́, I believe, I stand in what I freaking believe in. Mo believe nínú justice yìí, ìtorí ẹ̀ ni mo ṣe fi gbogbo ayé mi jà. Am I communicating? Mo believe nínú justice yìí, ìtorí ẹ̀ mo ṣe fẹ́ dàgbà darúgbó síbẹ̀. Ipe justice iṣẹ́ a máa gbà á, mi lè sọ mí peradventure, ṣùgbọ́n eléyìí a máa gbà á. Ẹ̀yin tẹ́ bá wà níbẹ̀ yẹn lénìí, ìjọ tí mo kọ́kọ́ wá sọ̀rọ̀ Wahab Shittu, mo ní ẹ jọ̀ọ́ ẹ bá mi Google ẹ̀, and you all did. Orí internet náà lẹ ti ń comment pé is a good man, is a good man. Ẹ jọ̀ọ́, wọ́n ní kẹ́ gbé sára fún ẹni tó bá gbé fún Senior Advocate of Nigeria, Mr. Wahab Shittu, we give it to you. We celebrate you, sir. Ẹ ní jábọ́, ẹ ní gbókù ọmọ sí, ẹ ní mọ sáré ọmọ. Thank you for standing by us. Thank you for being priceless. Thank you for standing on the truth. God bless you, sir. We appreciate you from the depths of our heart. From everyone that is truly seeking for justice, we say thank you, sir. On behalf of everybody, we celebrate you, sir. God bless you, sir. He is sound, he is articulate, he is composed, he is composed, he is everything you need to see in a senior advocate of Nigeria. Ẹ bá mi pàtẹ́wọ́ fún. Ẹni tó bá rí òun àtàwọn other lawyers tó wà ń bẹ̀ lẹ́ni, ẹ lè sọ pé wọn ò mọra rí. Ó carry everybody along. That is what is called a professional. That is what is called a professional. Ẹ ṣé, mo dúpẹ́, Uncle Wahab. God bless you, sir. Having said that, ní coroner inquest lẹ́ni, Spending, God bless you. Mo discover nǹkan kan nínú Spending. Spending, mi sọ pé kò gbóyìnbó, ó gbọ́ òyìnbó, ṣùgbọ́n máa bá wọn team sọ̀rọ̀. Bí a tó bá ń lọ next one, kọ́ mú interpreter dání fún Spending. Spending is like confused. Ó dàbá àwọn nǹkan kan ò yé. Bí òyìnbó yẹn ni kò yé dáadáa ni o. He's educated o, but ṣe mọ̀, there is a limit to people's education sometimes, and there is a limit to people's understanding sometimes. Ṣé ń gbọ́ mi? Tẹ́ bá ń wo Spending, àwọn questions kankan confuse ẹ̀. So bíyá tó bá ń lọ next time, a máa suggest ẹ̀ ni kí Spending lè bá wa fà á já, kó máa sọ Yorùbá, wọn máa interpret ẹ̀ fún. That is my observation. Spending, God bless you. The fact pé you are not supporting these evil people, Wunmi to be precise, God bless you, Spending.
Èyí tó kù, Spending, Ọlọ́run á bá mi gbé sí ẹnu, wàá sọ jáde. I know you are a bit confused with those English today, but I'm gonna put ẹ̀ sí audience. Bóyá next time you speak in Yorùbá, a máa gba interpreter, wọn á lọ sọ ní English. Gbogbo nǹkan tí Spending sọ, gbogbo yín fetí ara yín gbọ́. Wùnmí olórí burúkú tó kanra mọ́jó níjọ́, tó kanra mọ́jó, ó ṣe jórin tó nǹkan nìyẹn. Wùnmí, Wùnmí, yeah, he was nervous. God bless you. Kò ẹ lè blame ẹ, but next time probably we are gonna get an interpreter. Ṣé ń gbọ́ mi? To interpret it. Ṣé ń gbọ́? Gbogbo wọn sọ pé teamwork, pé wọn teamwork ipa is a very great aspect of leadership. Honestly, àwọn èèyàn tí ń pè mí, mi wà online látàrọ because I was busy as well. Àwọn èèyàn kàn send kíní ni, "BJ, count me in, I'm supporting now." Ah, sun yẹn wọ́n gbé wa débẹ̀. The sun is good. We are. Àwọn èèyàn text pé èní nínú àwọn dùn jù. Wọ́n ní èní nínú àwọn dùn jù. Ipa wọn ṣẹ̀ṣẹ̀ nígbàgbọ́ pé a máa gba justice ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? So God bless Uncle Wahab Shitu. God bless him. Wọ́n sọ pé on my way back to Ibadan. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ lọ. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ lọ. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ lọ. I celebrate you. Mo máa ń sọ kíní kan. Kò dìgbà tá a bá ń gbé gbogbo nǹkan tá à ń ṣe sórí social media. Kò dẹ̀ di dandan ká máa gbé gbogbo àwọn tá à ń support ipe ẹ lọ bí, ẹ lọ bí, ẹ lọ bí sórí social media. Mo máa ń sọ kíní kan. Tẹ́ bá ráwọn tó ń rant jù ipe ẹ má dáwó, ẹ má fowó sí, àní fowó sí, wọn ò dá nǹkan kan. Tẹ́ bá ti rẹ́ni tó ń sunkún, tó ń rant, ẹ má lọ dáwó yẹn, àní fowó sí, ẹ má support kíní yẹn, wọn ò dáwó. Àwọn gangan lọ kì í dáwó. So ẹ ignore wọn. Ẹ̀yẹn ṣáà máa, mo ti ní kẹ́kẹ́, èmi máa wà accountable fún gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́. Mo ti fi ara mi sílẹ̀. Ẹ gbàgbé èyí tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá. Ṣóyè yín? Omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? God bless you. Now, wọ́n béèrè àwọn questions kọ̀ọ̀kan lọ́wọ́ Spending. Spending bá wa establish pé àṣànà òbò Lẹ́kì, òbò ọba Lẹ́kì, òbò ọba Lẹ́kì, ẹ̀ níjọ ṣe oríire, àtọba Lẹ́kì àtòbò tó ń dó ọba Lẹ́kì. Wàá lọ béèrè tó bẹ́ẹ̀ lọ́sàn-án yìí. Olórí burúkú dáńkú dáńkú, ó dàbí shot put. Ọba Lẹ́kì àti ìwọ àtolórí burúkú ọ̀túnba, òsì ọba, ẹ̀yìn ọba, ìgbẹ̀yìn ọba, ìbànújẹ́ ọba tó pẹ̀rẹ̀ lọ́tún ọba Ọ̀ṣífẹ̀sọ̀. Mo yìí ń bọ̀ fún ẹ. Ọ̀ṣífẹ̀sọ̀ ni mo gbé ojú ẹ̀ sórí social media tẹ̀ ń wò yìí. Òun ni PA ọba Lẹ́kì. Ẹni báwo ni mo ṣe gba fọ́tò ẹ̀? Òun ló pè mí jọ sí tó sọ pé wọ́n sọ pé lẹ́fọ̀ọ́ o, ó ní o ó lẹ́fọ̀ọ́ òun ò ń ṣe tàkìtàn. Ó pè mí, ṣe rántí? Ẹ bá mi kọ̀ǹkọ́, ẹ bá mi kọ̀ǹkọ́, tẹ bá mi pẹ́ rántí. Ṣe rántí tí mo sọ pé ó pè mí tó sọ pé wáì tí mo ṣe ń dárúkọ ọba Lẹ́kì? Mo ní lọ mú bí tí mo ti dárúkọ ọba Lẹ́kì gangan wá fún mi. Ó ní but ṣebí ọba Lẹ́kì nìkan ló ń gbé ní Lẹ́kì. Mo ní kó lọ bèrè lọ́wọ́ Google. Ó ní ṣé mo lè prove nǹkan tí mò ń sọ ní court? Mo ní jẹ́ ká dé court náà kó wá mọ̀ bí mo lè prove ẹ̀ àbí mo lè prove ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ó court ńjọ́ yẹn. Ìgbà tó máa gbé first petition jáde, ṣe rántí? Wọn ò forúkọ mi sí. Ṣe rántí? Orúkọ méjì kan lọ fi sí àtàwọn tó wà lórí TikTok, but mo sì bọ́ta, mo sì sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi? Now, ibẹ̀ ni mo ti get fọ́tò ẹ̀. Phone number tó fi pè mí níjọ́ náà ni mo gbé síta. Ibẹ̀ mo ti get fọ́tò ẹ̀. Ṣòro ẹ̀ ń tẹ́ lọ bá kó wá fi ọ̀já pọ̀ yín yẹn. Ó ti fọ̀já pọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí social media, wọ́n ń jábọ́ ni. Ẹlẹ́nu méjì ni òun ló máa ládégún tówó yín bá tán lẹ́ni, ó ti máa sọ pàdé ògùn ni. The fact pé ẹ tí ẹ lọ bá TVC, ẹ lọ bá Channels, ẹ lọ sọ́dọ̀ blogger, ẹ lọ ń sọ̀rọ̀ níbẹ̀, ó ti sọ pé ọba Lẹ́kì is guilty. Ọba Lẹ́kì, mo challenge ẹ, tó o bá pè mí lẹ́jọ́, ò ní ṣe oríire. Tó o bá pè mí lẹ́jọ́, orí ìtẹ́ bàbá ètò àyẹn ó máa kú síbẹ̀ ni. Ṣé o mọ̀ pé mo ò jáde fún ẹ̀tọ́ ìwí sórí olórí burúkú tó lọ bá yẹn?
Ìtorí ẹ̀ ìwọ ló máa jẹ báyẹn. Máa fi ẹ̀ lákàlàkà, máa fi ẹ̀ lògbòlògbò, àti wá àti pí ẹ níjọ ṣe oríire. Ẹ̀yin olórí burúkú, ẹ pa ọmọ ọlọ́mọ, ẹ ti ń ṣe tipẹ́, eléyìí lẹ máa fi ṣàṣemọ. Mi ti débẹ̀. Olúwa mi, ẹ̀rọ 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 bíjè ẹ̀rọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà. Kí ni mo fẹ́ sọ? Ìgbà tán wà ní court, ṣé ń gbọ́ mi? Wọ́n béèrè lọ́wọ́ Spending, wọ́n ní báwo ni àṣànà òbò Èkó, òbò Àbújá, òbò Ìbàdàn, òbò Ṣàngó, òbò Ẹdó, òbò Òṣogbo, ó ti póbò kárí 36 states ní Nàìjíríà. Wọ́n ní báwo ló ṣe jẹ́ sí Mohbad? Spending, God bless you. Spending sọ categorically ni, ó ní girlfriend ni, GF girlfriend ni. Ó ní they were never married. Ó ní girlfriend, Obo Federation, ó ní girlfriend ní. Spending, God bless you. Ìtorí wọ́n ní làákàyè ni. O ti gbé ìlú òyìnbó, o mọ difference from girlfriend and be married. God bless you. Wọ́n wá tún béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ ṣe àwọn èèyàn, olúwa mi ẹ̀rọ bíjè. Wọ́n tún wá béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní ṣé Òbò Federation, wọ́n ní ṣé ó máa ń dáná fún Mohbad? Olórí burúkú, ọmọ aláyé bàjẹ́, apọkọjáyé, ò ní ṣe oríire, ò ní ṣàǹkan tó dájẹ́. Gbogbo alátìlẹyìn wọ́n máa fò sọ́lẹ̀ kú lẹ́yọ kọ̀ọ̀kan ni, àdàbí tó bá lọ́wọ́ nùkú Mohbad. Ṣé ń gbọ́ mi? Wọ́n ní ṣé ó máa ń ṣe oúnjẹ fún Mohbad? Ẹgbẹ́ nǹkan tó sọ ṣá. Spending ní kò kì í ṣe oúnjẹ fún Mohbad. Ó fẹ́yàn ní ṣùlọ́kà, ọlọ́kọ ẹni, husband of your youth. Èmi sọ kíní kan, ìfẹ́ kì í ṣí, ìfẹ́ kì í ṣá. Tó bá nífẹ̀ẹ́ ọkọ tó fẹsẹ̀, ò ní lọ́ máa ṣe birthday kó wá máa kọra mọ́jọ́. Ó ṣe kọrin Maria be like Marita. Ó ti mọ̀ pé wọ́n ló ń bá wí, ó wá ń ṣe àwọn ló máa fèkólẹ̀. Ta ló máa fèkólẹ̀ fún ẹ? Ìyá ẹ ló máa fèkólẹ̀. Bí ìyá ẹ ṣe lọ on exile lọ sí Amẹ́ríkà, bí wọn náà ṣe yìí máa lọ on exile, wọ́n máa wọnú gbóòórùn mọ́lẹ̀, wọ́n máa pa ẹ́ síbẹ̀ ni, wọ́n máa fẹ̀yìn ẹ̀ka gbá síbẹ̀ ni. Olórí burúkú ọmọ, gbogbo nǹkan ló fi di ọmọ yẹn níyà nígbà tó wà láyé. Òfòbò jẹ́ níyà, òfòwò ẹ̀ jẹ́ níyà. Mo ń bọ̀. Gbogbo abuse, gbogbo eight stages of abuse ló fi di ọmọ yẹn níyà nígbà tó wà láyé. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí fọ́tò Tọ́pẹ́, Ọ̀túnba Tọ́pẹ́, òsì ọba, ìgbẹ̀yìn ọba, ilẹ̀ ilé ọba, ìbànújẹ́ ọba, àkóbá àdábá ọba, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá wo fọ́tò ẹ̀kẹ́, screenshot ẹ̀ àti nọ́mbà ẹ̀ nìyẹn. Ẹ tẹ́fẹ̀ẹ́ nu yín fẹ́, mo fẹ́ rí gbogbo ìfẹ́ nu yín tẹ́fẹ́tẹ́. Ṣé ẹ ń tẹ́ lọ báyẹn lẹ́rù bó máa gbèjà yín? Ẹ ti ṣí. Ẹ ń tẹ́ lọ báyẹn gangan, òun ló máa kó yín síta bí ọmọ ọjọ́ mẹ́ta. Tó bá jẹ́ pọ́wọ́ yín mọ́, kí lẹ lọ sábà blogger? Nǹkan tí Wùnmí ṣe nígbà tí Mohbad kú gangan náà nìyẹn. Mohbad kú, ó pariwo síta, ó lẹ̀ sẹ́yìn mọ́tò, ó sọ pé ẹgbàá mi, ọkọ mi kú bọ̀. Kàkà kó sọ bẹ́ẹ̀, ó lọ bá olórí burúkú, òkú ayé, òkú blogger jíswèrè. Òun náà ni ọba Lẹ́kì ṣe yìí. Ó gbé ọ̀tún ọba, òsì ọba, ìgbẹ̀yìn ọba, ilẹ̀ ilé ọba, olórí burúkú ọba. Ó gbé, ó ní kó lọ bá wọn, àwọn blogger títí wọ́n ti yẹ̀, àwọn tó ní repetition gidi, tí wọn ò ní integrity bó ṣe lè wù kó kéré mọ́. Àwọn ló máa ládégún lẹ́ni, àwọn ló máa ládégún lọ́la, àwọn ló máa ní "Crucify Jesus today, ẹ fa Jésù mọ́ra lọ́la." A ti mọ̀ wọ́n, a ti mọ̀ wọ́n. Kò sí kankan gidi tó ti Sódómù àti Gòmórà àwọn jáde. Ẹ rántí ìgbà tí Genesis ń jọ sí, òun ló kọ́kọ́ bọ́ta. Màá máa play gbogbo ẹ̀, màá máa update yín ní gbogbo ẹ̀. Òun ló kọ́kọ́ bọ́ta, ó lóòótọ́ ni mo sọ. Ó náà ti wá fẹjọ́ Genesis sòun, ó ló rape lóòótọ́, ó dẹ̀ ló máa ń jalè, ó máa ní kó dáwó, kó kówó lọ. Ṣe gbogbo yín rántí ìgbà tó tún lọ bọ́ta tó fún ní 1,000? Ọmọ iṣẹ́ tó ti kú sìn, àkútù kù yẹn lọ́lọ́run, àtọ̀wọ́n àti ìyá Ìbàdàn aláṣọ, gbogbo ìyá Ìbàdàn tó ń taṣọ yẹn náà, atrocities tó ti commit lórí social media ló lọ yìí. Ó wá lanu gbàgà, ìyẹn náà sọ̀rọ̀ ńsìn. Àǹtí fún mi Beauty World, òun ló bá yé ẹ̀jẹ̀ dè mí. Ṣèbó ń pè mí kí n bóun bẹ Beauty World? Ṣèbí mo bá bẹ Beauty World? Àwọn olórí burúkú dédé mi tí ráyè gbogbo tí ṣé ń gbọ́ mi? Ìgbà Èyí tó kú yẹn, kí lórúkọ wèrè tó kú yẹn, olórí burúkú, bó ṣe gbógun títí náà ń gbà yẹn ni nǹkan tí mo sọ. Àwọn àlọ́ ń form WhatsApp message. Èyí olórí burúkú yẹn, ọ̀hún ló máa kú síbi gbogbo ṣe máa kú lẹ́yọ kọ̀ọ̀kan, bí wọ́n máa yọ lára àgbálẹ̀ ẹyọ kọ̀ọ̀kan lọ́mọ wọ̀wọ́ ń yọ, wọ́n máa yọ lára àgbálẹ̀, wọ́n máa kú kú oró ni. Ìtọ́rọ́ lọ́mọ ẹ̀ pé wọ́n ṣe dáadáa. Bàbá yẹn gangan ló jẹ́wọ́ fún mi pé £1,000 ni Genesis sọ fún ìyá àjàrà búkà. Ó ṣojú bí ìgbà tó bá sè kọ́kọ́rẹ́, tọmọ kékeré bá fọwọ́ ba ojú kọ́kọ́rẹ́ jẹ́, bójú ẹ̀ ṣe rí nìyẹn. Ẹ̀mọ́ tó bá sè kọ́kọ́rẹ́ sínú abọ́, kó wá mú ọwọ́, ẹ̀mọ́ tọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ ń jẹun tó bá mú ọwọ́ tó fi ba gbogbo ojú kọ́kọ́rẹ́ jẹ́, bójú ẹ̀ ṣe rí nìyẹn. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó máa bọ́ta lẹ́yìn tó ti gba 1,000 lọ́wọ́ Genesis, ó bá tọ̀nù gbogbo ẹ̀ padà. Ọmọ yẹn máa ń parọ́ gan, ẹ má believe ẹ̀. Ó ṣe, kò sí nǹkan tí ò ṣe láyé yìí, kò sí nǹkan tí ò ṣe. Gbogbo yín ẹ̀ ní rí mi. Kùránù ni mo gbé tí n bá parọ́ ọmọ lọ́sàn-án yìí. Mo tún yìí máa gbé kùránù yìí, máa fi ṣépè lọ́la, máa gbé lójú gbogbo yín, máa fi ṣépè lọ́la tí n bá parọ́ mọ́ obìnrin yẹn ní ọ̀sán yìí. Nǹkan tí mo fẹ́ sọ yìí, kí gbogbo nǹkan tó wà nù kùránù kó dájọ́ fún mi. Ìgbà ó pè mí, ó pè mí, ọmọ tó joyè tó ń kì í sí yẹn, ó pè mí, ó sọ fún mi ní, èmi ò kí ń record ni, ṣùgbọ́n kó máa ró lọ́kùn ẹ̀. Ó lọ́mọ yẹn, ìjọ yẹn gan mo send message sí ni, mo ní kó má bá àwọn èèyàn jà mọ́. Mo ní gbogbo àwọn ọmọ tó ń bájà ìmúnú ti ń dàgbà. Ṣe rántí ìjọ yẹn ni mo bá sọ̀rọ̀ àǹtí Suara ipe kó má bá àǹtí ìjà? Ṣe ń gbọ́ náà? Mo wá sọ fún, mo ní gbogbo àwọn ọmọ tó ń bájà, ìfà wọn mọ́ra. Ó báyàn, ó báyàn jà, kò sọ pé kó máa kí. Ṣe ń gbọ́ mi? Ó dẹ̀ sọ statement kan, ó lọ́mọ tó ń joyè yẹn, ṣe ń gbọ́ mi, ó ló máa ń bóun compete gan. Ó láwọn, ó ní gbogbo nǹkan tóun bá ṣe ló máa ń ṣe. Ó lè bọ́ta kó sọ pé mò ń parọ́. Èmi ò kí ń parọ́. Ó máa ń record gbé jáde. Ó wá sọ́njọ́ yẹn, she said this and I quote, ó ní Genesis gangan, ó láwọn tó súnmọ́ òun, wọ́n sọ pé gbogbo nǹkan tí mo sọ òótọ́ ni. Ó ní ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n ìgbà tí mò ń pè wọ́n kán wá máa jẹ́rìí. Nǹkan tó sọ fún mi nìyẹn. Ó ní ó sọ fún mi ní, ó sọ fún mi ní. Ṣé nǹkan tí mo sọ yẹn? So kí ni wọ́n fẹ́ fàyọ? Báwo nìyẹn ṣe fẹ́ wá ní integrity? Olórí burúkú ìkọ́nà àwọn ọmọ tó ń tẹ̀lé tó kú jọ sí ìyẹn gangan ló sọ fún mi pé 1,000 ló gbà. Ṣẹ́ni tó bá ti bribe ẹ̀, kò ń ṣòro mọ̀, kò ń ṣòro mọ̀ tó bá ti bribe ẹ̀. Abẹ́ ti gbàgbé ni pé òun kan náà ló sọ pé kó finá jóhùn mi, kó gúnhùn mi lọ́bẹ, ipe kó mu lọ sẹ́wọ̀n, ipò ó máa sọ ikú tó pa Mohbad. Máa gbé, máa play gbogbo kinní yẹn fún yín lẹ́nìí kẹgbọ́. Ìwọ ló tún wá ń sọ pé kó lọ máa flag GoFundMe, kó lọ máa flag ẹ̀. Ìwọ ló sọ pé, oh Jesus Christ, ah, àbájọ náà tó ọ̀rẹ́ yàn wò wọ́n mọ́, àbájọ náà tó ọ̀rẹ́ yàn believe nù wọ́n mọ́, because wọn lóòótọ́. Wọ́n wá béèrè lọ́wọ́ Wùnmí, olórí burúkú apọkọjáyé. Mo ń bọ̀. Wọ́n sọ pé no, wọ́n béèrè lọ́wọ́ Wùnmí, sorry, wọ́n béèrè lọ́wọ́ Spending. Ṣé ń gbọ́ mi? Mo ń bọ̀. Wọ́n sọ pé mi tẹ̀ mọ̀ kan tó mú jọ́ọ̀jì yẹn tó béèrè question yẹn. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ hold on. Wọ́n béèrè lọ́wọ́ Spending, wọ́n sọ pé ṣé Wùnmí máa ń fún Mohbad lóúnjẹ jẹ? Wọ́n ní ṣé ó máa ń ṣe oúnjẹ fún Mohbad? Ṣé ń gbọ́? Spending sọ pé kò kì í ṣe oúnjẹ fún Mohbad. Ó lóun ò rí kó ṣe oúnjẹ fún Mohbad rí. Ó sọ pé àdúrà ló máa ń ṣe oúnjẹ fún Mohbad. Ẹ jọ, kí láǹfààní wípé a fẹ́yàwó sílé tí ò lè sóúnjẹ fọ́kọ? Kò lè sóúnjẹ, ó kúndùn òbòjú kó dáná fọ́kọ lọ. Mo sọ fún yín, gbogbo eight types of abuse ló fi abuse ọmọ yẹn kó tó kú. Physical abuse, Spending sọ níbẹ̀. Spending sọ pé ojoojúmọ́ ló máa ń bàjà, ó máa lock aṣọ ọmọ lọ́rùn. Ó nígbà tó ń bọ̀ láti show, Ṣé ń gbọ́ mi? Ó ní ó ju ọmọ sílẹ̀ ìgbà tán fọ́ gíláàsì sínú mọ́tò. Ó ní ó ju ọmọ sílẹ̀. Olórí burúkú tó ń sunkún ọmọ sìn alẹ́ òní ṣoríire. Bó ṣe dá ẹ̀mí Mohbad légbodò, wọ́n á dá ẹ̀mí ẹ̀ légbodò bẹ́ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ọmọ yẹn sọ pé òun gbọ́ tọ́jọ́ argue nípa girlfriend Mohbad tó wà ní London. Ṣé rántí pé mo sọ fún yín pé, ṣé ń gbọ́? Ṣé rántí pé mo sọ fún yín pé Mohbad sa ó transfer owó, ó pe Dàróṣà pé kó transfer owó sí lady kan ní Birmingham? Ṣé rántí? Spending confirm pé òun ń gbọ́ tán argue nípa girlfriend yẹn. Ẹ bá mi dìyẹn mú náà. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò mí lénìí, tẹ́ bá ti rí obìnrin tó ń ṣọ́ yín lọ́wọ́ lẹ́sẹ̀, ta ló ń tẹ̀lé yẹn, ta ló ń fẹ́ yẹn, ó tún ti lọ bọ́mọ yẹn, ẹ lọ́wọ́ obìnrin yẹn dáadáa, ó ń dóko mọ́kọ lára ni. Obìnrin tí ò ṣe ṣìnà, kí ló kàn mí kan person matter o. Ọkùnrin ò bá lọ kó má dé, ọkàn mi balẹ̀ because mo mọ̀ pé nǹkan tí n bá ṣe ni màmá rò séyàn. Nǹkan tí Wùnmí ń ṣe ló fi ń accuse, ìtorí ẹ̀ ni ló ṣe ń bá Mohbad jà nínú mọ́tò ńjọ́ yẹn. Spending sọ pé ó lock aṣọ mọ́ Mohbad lọ́rùn ni. Ó wá ń sọ fún Mohbad pé òun máa báyé Mohbad jẹ́, báyé Little Kesh ṣe bàjẹ́. Ó ní ṣó mọ̀ ẹ́ pé obìnrin ló báyé Little Kesh jẹ́, àbí Little Frosh, sorry, Little Frosh. Ó ní ṣó mọ̀ ẹ́ pé obìnrin ló báyé Little Frosh jẹ́? Ó wá lọ aṣọ mọ́ lọ́rùn tó fẹ́ strangle ẹ̀ to death. So inú mọ́tò yẹn ni ègún yẹn ti ń gùn kó pa Mohbad, just because pé ó gbọ́ ọ̀rọ̀ Canada, ó dẹ̀ gbọ́rọ̀ girlfriend. Ṣé ń gbọ́ mi? Now, ọmọ yìí, wọ́n wá sọ pé kò sí oúnjẹ kankan, kò kí ń sí oúnjẹ rárá fún Mohbad. Gbogbo eight stages of abuse ló fi abuse Mohbad kó tó kú: physical abuse, domestic violence or abuse, ṣé ń gbọ́ mi? Sexual abuse. Ó fòbò dún, òbò yẹn ló wá gbé lọ fún ọba Lẹ́kí, ló pín kiri federation, òbò federation. Ṣé ń gbọ́? Psychological and emotional abuse. Òun lẹ ṣe máa ń rí Mohbad tí Kàrímọ́ sọ pé Mohbad ti ń ya wèrè. Mohbad ò déédéé máa ṣe bẹ́ẹ̀ yẹn. Gbogbo nǹkan tí Wùnmí fi ń jẹ́ níyà nínú ilé ló ṣe affect ẹ̀ psychologically. Ṣé ń gbọ́ mi? Financial or material abuse. Financial abuse yẹn ni pé Mohbad ò ní account. Ọwọ́ Wùnmí, ọwọ́ ìyá Wùnmí àtọwọ́ àbúrò ìyá Wùnmí, ibẹ̀ lówó wọn ń wọ̀. Naira Marley ló ṣẹ̀ṣẹ̀ pé bàbá pé ọmọ yín dàgbà tó ìkò ní account. Account ìyá Wùnmí àtàbúrò ìyá Wùnmí ni máa ń sanwó sí. Kí ló dé tọmọ yín ò ní account? Ìyẹn ló ń jẹ́ financial or financial abuse. Material abuse wá ni pé gbogbo nǹkan ìní Mohbad tí Mohbad rà tó fi sí káwọ́ ìyá Mohbad, ìyá Wùnmí, wọ́n ti gbẹ́sẹ̀ lé, wọ́n ní kò ní nǹkan kan lọ́wọ́ àwọn. Another one ni èyí tí ó jẹ́ pé Mohbad kú, Wùnmí sáré pe lọ́ọ̀yà tó mú ọwọ́ Mohbad tó fi ń sign, tó sọ pé thumbprint ni Mohbad máa fi ń sign. Ọmọ tó dàgbà tó yẹn, tó kàwé, àwa máa thumbprint láì ṣe pé tí ò ní capacity. Ìyẹn ni material abuse. Modern slavery, òun ni pé Mohbad lọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, owó tó jẹ́ kókó wálé kó ná, òun ń ṣiṣẹ́, Wùnmí àti ìyá ẹ̀ àtàbúrò ìyá ẹ̀, àwọn ló ń náwó yẹn. Ìyẹn ni modern slavery. Discriminatory abuse. Discriminatory abuse ni pé wọ́n discriminate. Ibi tó dẹ̀ ti discriminate ni pé ẹ I like bàbá Mohbad, I like ìyá Mohbad, bàbá Mohbad gbé placenta, bàbá Mohbad gbọ́mọ ilẹ̀ wálé, ìyá Mohbad ló dá. That is discriminatory abuse. Organization or institutional abuse. Organization abuse ni pé ó ṣẹlẹ̀ nínú ilé, inú ilé yẹn ló ti ń abuse ọmọ yẹn back to back lójoojúmọ́. Àbàjá, á lọ aṣọ ọmọ lọ́rùn, á lọ sótẹ́ẹ̀l. Ṣé ń gbọ́ mi? Now, ó wá béèrè lọ́wọ́ Spending. Spending ló wá ń rojọ́ lọ. Wọ́n ní báwo lọ́wọ́ tán fi gbá window? Spending ní kò sí nǹkan kan. Ó lọ́wọ́ tán fi gbá window yọ ẹ̀jẹ̀. Ó ní even scratch lọ́wọ́ tán fi gbá window. Meanwhile, Wùmí lọ send ọwọ́ kan sí Gistlover. Tẹ́ bá lọ wo show tí Mohbad lọ last kó tó kú, egbò yẹn ti wà lọ́wọ́ Mohbad, but egbò yẹn ni Wùnmí ya fọ́tò ẹ̀ tó send sí nọ́ọ̀sì pé ó fẹ́ wá treat. Egbò yẹn ni Wùnmí ya fọ́tò ẹ̀ tó send sí Gistlover. But Spending jẹ́ kó yé wa pé Little scratch ní nǹkan tó ṣe Mohbad pẹ̀lú ọwọ́ tó fi gbá glass. Ipe kò ẹ̀jẹ̀ ó ní slight ẹ̀jẹ̀ ló yọ. Ẹ bá mi dìyẹn mú. Spending nígbà táwọn wá dé roundabout Orchid àbí Orchid, mi mọ̀ bẹ́ẹ̀ ṣe ń pè, roundabout ilé Mohbad, ó ní Wùnmí fẹ́ bọ́lẹ̀, ó lóun fẹ́ máa lọ sọ́tẹ́ẹ̀lì. Ṣe àmọ́ pé bàbá náà ti sọ, wọ́n ní ọjọ́ mẹ́ta mẹ́ta ló máa ń lọ sọ́tẹ́ẹ̀lì. Kí ló lọ ń ṣe lọ́tẹ́ẹ̀lì? Ẹ sọ fún mi, kí ló lọ ń ṣe lọ́tẹ́ẹ̀lì? Wọ́n ló fẹ́ bọ́lẹ̀. Ìwọ tó sọ pọ́kọ ẹ ó ti fọwọ́ gbá ọwọ́ ẹ̀ ń yẹ̀jẹ̀, ó wá dé junction lé, ó fẹ́ lọ sọ́tẹ́ẹ̀lì. Kí ló fẹ́ lọ ṣe lọ́tẹ́ẹ̀lì? Ṣó fẹ́ lọ gbàjọ ni, àbò fẹ́ lọ bá wọn fọ ọṣọ ni, àbò fẹ́ lọ bá wọn fọlẹ̀ ni? Ẹ bá mi dìyẹn mú. Now, ó ṣàwá eventually délé. Wọ́n wá bí Spending pé ìgbà wo lórí Mohbad last? Ó ní alẹ́ ìjọ yẹn pé ó níbo ló wà? Ó ní ìsàlẹ̀ ni òun wà. Ó ní Mohbad wà lókè. Ó ládùúrà àti Wùnmí ló wà lókè pẹ̀lú ẹ̀. Ó ní nǹkan tóun rí mọ́ nìyẹn kóun tó fún wọn ní nọ́mbà doctor láàárọ̀, nọ́mbà nurse. Now, ibi tí mo fẹ́ emphasize sí nìyí. Ṣé gbogbo yín rántí pé ìyá Mohbad ń tẹnu mọ́ pé bàbá Mohbad ló pa o, bàbá Mohbad ò kò tí kú o? Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Ṣe rí kú Mohbad, ó wà láàrin Àdúrà àti Wùnmí àti any other person. Ikú Mohbad, ó wà láàrin Àdúrà àti Wùnmí àti any other person. Ṣe rántí pé gbà tí Àdúrà lọ sí coroner inquest, bó ṣe fẹ́ sọ̀rọ̀, ìyá Mohbad pè síta, wọ́n ní ó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún. Ṣé gbogbo yín rántí? Ó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún wọn, ló bẹ̀rẹ̀ sí ní ké. Kí ló ń ké fún? Òun ti lose Mohbad. Ṣé wàá pé kò ní fẹ́ jẹ́ kàdúrà lọ tako, kó lọ tako Wùnmí àbí kó rojọ́ mọ́ra ẹ̀ lẹ́sẹ̀? Ó sọ pé òun ti lose Mohbad, ṣó ti fẹ́ kó òun lose òun náà ni? Tó fi sọ pé Àdúrà padà sínú coroner inquest níjọ́ yẹn, ó sọ pé bí ń pa òun, òun ò lè sọ̀rọ̀ mọ́. Ṣé gbogbo yín rántí? Mò ń sọ fún yín for free sin. Spending jẹ́ kó yé wa pé kò ń ṣe ẹ̀jẹ̀ gíláàsì ló wà nù duvet. Ẹ bá wa bí Wùnmí apọkọjayé àjẹ́ orí ìta, báwo lẹ̀jẹ̀ ṣe dénú duvet? Báwo lòun àtàdúrà ṣe pa Mohbad? Èmi náà ń sọ, èmi náà ń sọ, kò lè jọ́mú tí Mohbad jù sílẹ̀ ní Blessing àti Àdúrà mu kọ́dẹ̀ máa tako bàbá wọn bẹ́ẹ̀ yẹn. Èmi náà sọ, wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò ń jẹ́ kú mólú, àfi tí kú bá mólú lé wọn lọ. Èmi náà ń sọ, kò lè jẹ́ pé ikú tó natural lọmọ yẹn kú, káwọn olórí burúkú láwọn ń ṣe birthday. Bad day lẹ́ ń ṣe tẹ́lẹ̀, ṣe birthday, ẹ ṣe bad day. Mo wá ń bi gbogbo ẹ̀yin tẹ́ ń support Mohbad lẹ́ni, tẹ́ ń support Wùnmí, ṣó lè jẹ́ Mohbad ló kú? Sorry, ṣó lè jẹ́ Wùnmí ló kú? Gbogbo ẹ̀yin olórí burúkú yìí lẹ́ bàbá ṣe women fighting for women. Mohbad ló pa o. Ṣé Wùnmí lè kú kí Mohbad máa ṣe party after 7 months? Ipe Wùnmí kú gan, Mohbad ló máa tì mọ́lé. Ẹ wo sitting senator tọmọ ẹ kú ní time tí Mohbad kú yẹn náà. Bàbá yẹn ò sí lé. The fact pé bàbá yẹn ò sí lé, Wùnmí tún wà lé pẹ̀lú Mohbad tó kú o. The fact pé bàbá yẹn ò sí lé ìgbà tán lọ pàyàwó ẹ̀ mọ́nulé, ibi iṣẹ́ ni bọ̀bọ́ yẹn wà. Ibi iṣẹ́ ló ti ní kó lọ arrest bọ̀bọ́ yẹn, wọ́n ti bọ̀bọ́ yẹn mọ́lé because Muslim làwọn senator yẹn. Wọ́n sin ọmọ yẹn lẹ́yìn ọkọ ẹ̀ ni. Ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ bímọ fún ọkọ ẹ̀. Ṣé ó lè jẹ́ Wùnmí ló kú sẹ́ẹ̀ tí Mohbad bá ṣe birthday, gbogbo yín lẹ́bàá ah, wọ́n máa mú ni wọ́n lòun ló pa á. Ṣùgbọ́n torí pé ọba Lẹ́kí ó ń jẹ́wọ́ agbára ẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá, Wùnmí rìn freely, ó tún wá ní effrontery, ó wá ń ṣe birthday. Kí ló ń dùnnú olórí burúkú wa àtìyá Mohbad tẹ̀ ń ṣe birthday? Kí ló ń dùnnú yín? Ṣé tí òkú Mohbad tó wà lẹ́lẹ̀ tán tí ì sin ni, àbí ti pé à ń wá justice? Àwa tá a mọ̀ yín rí, tá a ń fi ẹ̀dùn ọkàn tá a fi ń wọ̀n, tá a fi ń wá justice, kí ló wà rántí birthday yẹn? Mò ń sọ birthday yìí pọ̀pọ̀pọ̀. Ọmọ mi from age 1 to 5 kò ṣe birthday. Mi ìgbómi kaná fún rí, ṣùgbọ́n ìgbà tó ṣe 5 years birthday, ẹ bèrè ní Manchester, ayé gbọ́ ọ̀run mọ̀, ayé gbọ́ ọ̀run mọ̀. Kò ṣe pé kò sówó birthday ní 1 year, 2 years, 3 years yẹn, ṣùgbọ́n 5 years yẹn, mo wò pé one, ọmọ ti gbọ́, ó.
Ti mọ̀ túmọ̀ nǹkan tá à ń ṣe. Two, mo fẹ́ yẹ kọ́ ọmọ máa rìn, káṣọ dúró lára ẹ̀, kí gbogbo ẹ̀ dúró lára ẹ̀. Ayé gbọ́, ọ̀run mọ̀ọ́sẹ̀. Ẹ lọ Google ẹ̀ àbí kẹ́ lọ béèrè lọ́wọ́ àwọn tó máa ń fún yín nírọ́. Ẹ jẹ́ kó fún yín lóòótọ́ náà. Ẹni tó bá ń parọ́ ò ní sọ̀rọ̀ báyìí. Ó ṣàwá ní dandan. Kí ló ń dùn nú ẹ? Òbò òbò federation, kí ló ń dùn nú ẹ sẹ́ tó fi feel pé birthday ló kù? Yorùbá sọ pé kò sígbà tá a dáṣọ tá a rí wọ̀. O tún wá ṣe birthday yẹn tán, o wá wọṣọ bíi ti Mother Mary, o lọ pretend, o lọ pretend. Ìgbà tó wá fún ẹ mic, alọ́mọ yẹn wà manipulative. Wọ́n wá fún ẹ mic, ó wá ń gbọ́ wig báyìí, ó ń gborí báyìí, ó wá ń kọ́ra mọ́rin. Olórí burúkú, àwọn aláyé bàjẹ́ bíi tiẹ̀, àwọn invitees àti non-invitees tó wà ń bẹ̀, àwọn yẹn náà wá ní hey ọ̀họ́ hey ya ṣẹ́rí. Nǹkan kò jọ mí lójú náà gàgà lórí Instagram. Ẹ̀yin followers mi, ayé yẹn àdá ṣẹ́rí. Àwọn olórí burúkú ọmọ ló kórí Instagram yẹn sìn. Àwọn ọmọ tó yìí ń bọ́, àwọn ọmọ tó yìí ń wọ pátá superted tó fi ń wa táyà kiri. So àwọn lẹ máa rí tó máa ń comment, because tí mi bá comment sábẹ́ mi báyìí, tí n bá lọ wo fọ́tò ẹ̀, ọmọ tó yìí ń gbá bọ́lé lọ́wọ́ kó lọ rà rẹ̀ sí wá ni. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Ó wá mú báìkì yẹn, ó wá ń sorí yẹn báyìí, wèrè kanra mọ́rin. Ó gbọ́ ọmọ yẹn dání pé ẹ ní gẹ́rùn bíbá ilé nìṣẹ́, ẹ ní kótó lẹ́nu ọmọ ilé ní bíbá iṣẹ́. Ọmọ fẹ́ jábọ́ lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ló ń kanra mọ́rin yẹn. Ó nànà, wọ́n ń bá mi lọ bẹ̀ǹzó, wọ́n ń bá mi lọ bẹ̀ǹzó. Mo challenge ìyá ẹ̀, tó bá bí ìyá ẹ̀ dá kọ Maria be like Marita, ò lè kọ yẹn. Ọ̀tá ẹnìyẹn máa jẹ́ ìtorí o mọ̀ ẹ́ pé ìwọ ni Mohbad ń bá wí ń bẹ̀ yẹn. Ẹ̀rí bó ṣe ń jóńjọ́ yẹn ni, ó ń kanra mọ́rin yẹn ni, ó wá sórí báyìí. Ọmọ nínú bẹ̀ǹzó, wọ́n lélele, wọn ò bá ọ̀dà nínú bẹ̀ǹzó. Ọmọ yẹn fẹ́ jábọ́ lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ló mọ́ ọmọ yẹn dábẹ́. Ọmọ yẹn ti ṣàn jábọ́ lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ló ń kanra mọ́rin yẹn. Ó ń kọ́ má fi kanra mú wa. DNA lọ ní kó lọ ṣe. Wà wá bọ́ta lọ́la, wàá sọ pé husband of my youth, husband of my youth, kill you there, kill your family. Husband of my youth is still there, lying there, lifeless. The good mothers, good fathers worldwide, they are seeking for justice. So for somebody that is close to you, àwa ló jẹ́ ká máa ṣe party. A lot of things I suspended just because I want to concentrate on this justice for Mohbad. And you have the effrontery to organize such birthday. Tí ò ṣe pọ́mọ yẹn máa kú lọ́la. Tó yẹ pé birthday yìí pọ̀ tẹ́ máa ṣe. Wùnmí, ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Gbogbo àwọn alátìlẹyìn ọ máa fò ṣánlẹ̀ kú bí Mohbad ṣe kú ni. Àbí kan tí mo sọ yẹn yín? Now, ó wá ṣe party tán. Ṣàṣàngélé, olórí burúkú, aya ẹgbẹ́ bíi slippers àwọn mọ́là. Ẹ mọ̀ táwọn mọ́là tó máa ń pọnmi korodomu, tó bá wọ slippers tán tó máa dálu láàrin báyà ìṣerí nìyẹn. Ṣàṣàngélé, olórí burúkú ni ẹ. Tó bá ń ka bíamọ, absent ló jẹ́ kó máa kọ sí ẹ lórí. Ṣàṣàngélé, jọ ṣọ́ọ̀ṣì tó lọ lánàá yẹn, ìwọ wá ń jẹun, ò ń jẹun bí ọmọ tí ò jẹun rí. Ó wá ń jẹ remnant kitchen láyé ẹ, ó wá ń jẹ remnant, ó wá ń kọrin, ó wá ń fò sókè. Olórí burúkú, aláyé bàjẹ́, ṣó ti gbàgbé ni? 10 years I no see mommy. Bàbá ní 10 years yẹn Mohbad wò ṣe fún ẹni. Wọ́n ní 15 years I no see mommy. Ó mọ bọ́mọ yẹn ṣe tó lọ́wọ́ ẹ̀. Ìwọ náà ló sọ. Ó ní wọ́n sọ fún ẹ pé ọmọ aládé, ọmọ ọlọ́lá lọmọ yìí, ẹ má fi ògùn ẹ̀ wọlẹ̀. Ṣùgbọ́n kàkà kó sàn lára ọmọ ìyá jẹ́ o walk away. Mo wá ní kó má walk away because kò sẹ́ńtì ò nǹkan tó bá wùyàn nìyẹn lè ṣe nu marriage. Why walking away? Why can't you walk away with your children? You left those children níjọ́ rírí jẹ, níjọ́ tójò máa pa bàbá yẹn, níjọ́ tó máa kọ kóló, níjọ́ tó máa kọ àpótí, níjọ́ tí ìyá Spending máa fún wọn lóúnjẹ jẹ, níjọ́ tí ọ̀rí lẹ́sùn tó kó wọn lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n bàbá. Where were you? You were absent then, but you have the guts today. Ó wá ń fò ń jó, wàá jó. Ó mọ rírì ọmọ, ó mọ rírì Mohbad lára. Mo ń sọ, mo tún tún sọ, tó o bá sí nínú ayé Mohbad sẹ́, Mohbad ò ní kú.
Ó gbàbọ̀dè láyé, ó tún gbàbọ̀dè lọ́run. Bọ́sẹ̀dé Ṣaṣangele ànáni ọba Lẹ́kí, ó máa sòkò pa ẹgbẹ́ yìí ni. Ó ṣẹnu gúngùn bí ẹnu asín, ó ṣorí gbígbẹ bí ìgbà tó mú rabbit nínú oko tó dáná sun. Wọ́n wá wọ agbádá fún ẹ, ó wá dàbí scarecrow. Wọ́n wá ń kọrin, ó wá ń fò, ó fẹ́ lè ṣubú, ó wá fẹ́ gbogbo 36 síta. Olórí burúkú, abájọ tó fi lọ fi ẹ́ sí Sango Ọ̀tà. The Bells nílé ẹ wà náà, àdúgbò The Bells, school Ọbásanjọ́ nílé ẹ wà. Àní gbogbo biography ẹ, wọ́n bá mi ṣe ọ̀tọ̀, wọ́n bá mi ṣe autography ẹ lọ́wọ́, wọ́n bá mi record gbogbo ẹ lọ́wọ́, mo máa gbé wá sórí internet. Ó wá ń jẹ remnant inú kitchen. Wọ́n ní yóò kí ń lẹ́ni ní mọ̀sán kó mu kíkan. Gbogbo ẹni tó ní ní mọ̀sán wọ́n ti kú tán, ó wá mu kíkan, ó ń jẹ àjẹkù, ó ń jẹ remnant. Ta ni ò bá jókòó sí ṣíà ìyá ọba kó máa jẹun, kó máa worship ẹ̀? Ó wá lọ dúró sí kitchen bí alágbàfọ̀, bí cleaner tó fẹ́ gbálẹ̀ hall tó bá ṣe tán. Ó wá ń jẹun, ó wá mu cocktail. Cocktail yẹn máa kan mọ́ ẹ lẹ́nu ní ìgbẹ́ ẹ̀jẹ̀dí ló máa fi yà tó máa fi kú. Ìyá Mohbad, olórí burúkú, ẹni tó ń wò láwò sunkún àti wà àti Wùnmí, ẹ̀ ń wora yín láwò rẹ́rìn. Àtúwá ṣetán níjọ́ Sunday, ó lọ sí ṣọ́ọ̀ṣì, ó lọ ṣọpẹ́. Olórí burúkú, ẹ̀ ṣe ṣọpẹ́ rí? Kí ni ìtumọ̀ ọpẹ́ tó lọ ṣe yẹn? Ipe wọ́n sọ pé ká pẹ́ láyé kójú wa má rí bí, àbí ọpẹ́ tó lọ ṣe yẹn, ìyá Mohbad, ṣé ọpẹ́ pé o wà láyé, ojú ẹ rí bí, o gbé àkọ́bí ọmọ ẹ sí lọ́kùnrin lójú ayé ẹ? Ṣé ọpẹ́ tó lọ ṣe nìyẹn? Ìwọ kọ́ lọ́pẹ́ tọ́ sí, àwọn tó pẹ́ tọ́ sí mọ́ra wọn. Ìwọ àti Wùnmí, ọpẹ́ ò tọ́ sí yín. O wá gbé frame jọ, ṣé gòsò ló ti ra frame yẹn ni? Ṣé nǹkan tó bá lọ́jà ló rà ni? Àbí bíi tí Dayọ̀ Amusa ti ra àgún ìròsì tó fún Wàsíù ń jọ sí, ṣé bẹ́ẹ̀ ni wọ́n náà ti ra frame ẹ̀? Jọ̀dọ̀ mo fẹ́ bí ẹ, ṣọ́ọ̀ṣì tó lọ yẹn, ó dàbí wàká pass ṣọ́ọ̀ṣì ni. Ṣé ṣọ́ọ̀ṣì tó rí lọ́tà ni àbí ṣọ́ọ̀ṣì tó máa ń lọ tẹ́lẹ̀? Ìtorí mo wo gbogbo ṣọ́ọ̀ṣì yẹn látòkè délẹ̀, mi ìrágbàlagbà kọ́kọ́ nu ṣọ́ọ̀ṣì yẹn. Ìṣẹ̀lẹ̀ àbí pọ́n lọ kọ́ àwọn ọmọdé ládùúgbò, wọn kó wọn sínú inú hall kan, wọn wá náà fẹ́ ṣọpẹ́ mẹ́. Àbí gbogbo yẹn notice ni? Mi ì rí àgbàlagbà kọ́kọ́ nínú ṣọ́ọ̀ṣì yẹn. Ìyá Mohbad, ó lọ ṣe ọpẹ́. Èmi kò bí ká náà ti sin ọmọ ìtàn ló máa lọ ṣọpẹ́ ni. Olúwa ẹ ṣé, ọmọ yìí ti lọ finally rest, gbogbo wa wá ṣe ọpẹ́. Mo ti sọ pé jọ́ tá bá gba justice, tá bá sin Mohbad, àbí kò yẹn, gbogbo wa máa ṣe T-shirt worldwide. Àdúgbò tẹ́ bá wà, a máa ṣe worldwide. Gbogbo wa máa wọ̀. Ìjọ tó bá fẹ́ sin Mohbad, a máa wọ̀, a máa ya fọ́tò. Gbogbo wa máa, ẹ máa post ẹ̀ sí mi, ẹ máa send ẹ̀ sí mi, ẹ máa kí, ẹ máa gbàdúrà fún. A máa collate ẹ̀, a máa gbé so, máa gbé fáwọn tó máa bá wa produce ẹ̀, a máa fi dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run nípa gbogbo yín. Ìyá Mohbad, mo béèrè lọ́wọ́ ẹ ní, ṣé ọpẹ́ pé o 50, olórí burúkú ẹ, ọmọ àtòkò wa balẹ̀ jẹ́, ṣé o ṣe bẹ́ẹ̀ dè rí àbò ṣọpẹ́ rí? Ìyá Mohbad, òun wọ ọmọ ẹ nínú yìnyín, òun wọ ọmọ ẹ níbi tó wà tí gbogbo ayé ń sáré justice. Ó lọ sí church, ó lọ ṣe ọpẹ́. Olórí burúkú ẹ, ìwọ náà ti di celebrity nìyẹn o. Ọ̀nìkà pẹ́ láyé kójú wa má rí bí. Ìyá Mohbad, ojú tiẹ̀ ti rí bí. O ti mọ sàárì ọmọ, o tún wá mọ sàárì ọmọ yẹn, o tún wá ń jẹ, ò ń ṣe party, ò ń ṣọpẹ́, o wọ ṣáínṣáín. Olórí burúkú, ó wọnú ṣọ́ọ̀ṣì, wọ́n rò bí NEPA múná dé ni. Ó lọ ń ṣọpẹ́. Ah, ayé wa ta po bí gúgúrú olóyin. Ìyá Mohbad, ayé ẹ ti bàjẹ́. Mohbad, on behalf of Mohbad, Mohbad cursed the day you gave birth to him. Òkò àtìtánì tán ló ń sọ ní Mọ́kà, ìwọ ló jẹ́ kó máa sọ mọ́. Ò ń ṣàbíamọ. Ìkànnì ẹ, you are wicked, you are evil. No wonder náà tó ń ti ilé ọkọ kan bọ́ sí kejì, ọkọ mẹ́ta. Ìwọ ò ṣe lọ claim àwọn ọmọ babaláwo kó máa jẹun ọmọ. Olórí burúkú, ìkà. Ò ní rọmọ sí ẹ, kò sí bó ṣe lè pẹ́ láyé. Ìyá Mohbad, ò ní rọmọ sí ẹ, ìkà ni ẹ. Ìwọ mu cocktail, ló ń jẹun níbi tọmọ ẹ wà. Orin wo lọ bá máa kọ?
Olórí burúkú Wùnmí ń kọrin, ìwọ ń jó sí, ó wá ń fò làǹgàlàǹgà ṣàṣàǹgẹlẹ. Justice of Mohbad, Bukky gbèsè káyẹ. Ẹ̀yin olórí burúkú játijàti. Ìlẹ́ o, olórí burúkú mánéjà. Wọ́n ní bí Wùnmí ṣe ń ṣọkùnrin ló ṣe ń ṣobìnrin. Lẹ́sbóbó Wùnmí, ìwọ sá lọ látijọ́ tó ti ń wá tó ní Mohbad ti kú. Olórí burúkú aláyé bàjẹ́. Àwọn ọ̀tá tó pera wọn lọ́rẹ̀ẹ́ Mohbad, àwọn frenemies tó surround Mohbad. Manager àtijọ́ ìyá àmàrò lórí burúkú ẹ̀, ṣùgbọ́n wọ́n sọ pé wọ́n ń ṣe birthday fọ́mọ àlè tí gbogbo yín dẹ̀ mọ́ pọ́ mọ́ àlè ni. Ìwọ lè fly lọ, o lè fly lọ sí Nàìjíríà, o ò ní kúrò Nàìjíríà, wọ́n máa gba pálí ẹ̀. Gbogbo yín lẹ̀ ń bọ̀ coroner inquest. I can assure you that, pé gbogbo yín lẹ̀ mọ̀ nǹkan tó pa Mohbad. Bella Shmurda, aláṣọ beach, ó wọṣọ bíi bedsheet táwọn Ìgbò máa ń tà, táwọn Ìgbò máa ń tà ní Yaba. Olórí burúkú, olóṣì, ẹlẹ́nu papò, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀, olóko olóko súnmi súnmi. Okó ẹ dàbí ẹmọ ẹtù, ẹmọ kòkòrò ẹtù. Ẹtù ló máa ń pè àwọn ìlàjẹ ló máa ń jẹ báyìí. Kòkòrò ẹ fẹ́ wà creamy báyìí, ó máa ń ṣe báyìí, ó máa ń ṣe bí èkòló. Bókú ẹ ṣe rí nìyẹn. Okó ẹ dàbí ẹtù. Olóṣì, ẹ̀rí gbogbo ìsàlẹ̀ ṣòkòtò ẹ̀. Ẹjọ́ kí ló tó yẹ pójú èmi gan, ibi ẹpọn ọkùnrin ló máa ń lọ ná. Ẹ wo gbogbo ṣòkòtò ẹ̀, ṣòkòtò dàlẹ̀ ká má lè rí nǹkan kan tó wúnú ṣòkòtò yẹn. Kò lè sí, kò lè sí. Mo ti sọ atọ́ ẹ̀ ò dánmọ̀. Ẹ sọ fún kó lọ báyàwó ẹ̀ náà kò ṣe DNA. Aláṣọ beach ni, aláṣọ beach ni, aṣọ beach ló wọ̀. Wọ́n náà ṣe inú ilé party, wèrè kó sáṣọ beach. Ẹ lọ wọ ẹjọ náà, kí ló dé tó jẹ́ pé iwájú ẹpọn ọkùnrin dẹ̀ lójú mi máa ń lọ sìn? Ẹ lọ wo wájú ṣòkòtò tí Bella Shmurda wọ̀, gbogbo ẹ̀ dẹ̀ ni. Ẹ lè rí traces pọkùnrin kókó síbi àbò lẹ́pọ̀n. Ṣèbá máa ń rí ti kí ló kọ bọ̀bọ̀ iná, bọ̀bọ̀ tó jù, bọ̀bọ̀ tó gbòbò lọ́wọ́ Ìyábọ̀ yẹn, tí Ìyábọ̀ ń sunkún. Olórí burúkú Ìyábọ̀, ó update ǹjọ́ yẹn. Ọkùnrin òun já òun lè òun lòun máa ń já ọkùnrin lẹ̀. Olórí burúkú, kí ló tó ṣe wá ń sunkún fún Dino Melaye? Ìyábọ̀, tí bá tún gbọ́ tó lọ bà mí jẹ́bì kan, máa ṣépè fún ẹni. Ó wá ń ṣakọ, ó wá ń ṣakọ. Paul ní kó máa ṣakọ fún. Dino Melaye ló já ẹ lẹ̀. Tó bá dẹ̀ fẹ́ yẹ ká fi ṣe ringtone ń sìn, máa bẹ́ẹ̀ play ẹ̀, gbogbo èèyàn máa gbọ́. Ó wá ń ṣakọ́njọ́ yẹn. Men don't drop me, I drop them. Ó wà lára ẹ̀. Òun ló ṣe di old mama yangi torí kan ṣe kan. Olóṣì, olóbò pẹ́ẹ́lí, òbó ẹ ti wọ demurrage. Àbọ̀ wá bá lọ̀rọ̀ tiẹ̀, kó ṣe wọ ní problem lọ́sàn-án. Ṣèbá máa ń rí tí Dino Melaye bá wọ ṣòkòtò, ó máa fún wa rough packing. Bó tiẹ̀ jẹ́ pé ètò tight tó fún gbogbo ẹ̀pọ̀n ẹ̀ ló máa wọ̀, ó yìí máa pack ẹ̀. Ẹ lọ wọ abẹ́ Bella Shmurda. Mo tún wò ó, mo tún zoom ẹ̀, mo ní ẹ̀jọ́ náà, ṣé bọ̀bọ̀ yóò lóko ni àbókù ẹ̀tùn lóní? Ẹ ti mọ ẹ̀tùn, ẹ̀yin ìlàjẹ tẹ bá ń wò mí, ẹ̀tùn yẹn ó máa ń rìn bí kòkòrò báyìí, ó creamy báyìí, ó sanra kékeré báyìí, ó máa wọlé, ó máa jáde. Ẹ̀tùn yẹn dàbí okó pàápàá ni. Ó dà ẹmọ tí nǹkan kan bá wọlé tó bá sóko kìíní sọ̀rọ̀. Mo wá zoom ẹ̀, mo zoom ẹ̀, mo ní lórí burúkú, àṣẹnu ni wèrè ní kò lóko. Gbogbo kó ẹsẹ̀ ó dàbí ẹ̀tùn. Mo wo gbogbo ṣòkòtò ẹ̀. Ṣe pé tọkùnrin bá wọ ṣòkòtò, ẹ̀yìn máa rí kíní kan tó máa dangling, dangling, dangling. Kò sí nǹkan kan tó dangling. Ó wà okó less. Bella Shmurda, okó less ni. Ó jẹ́ lọ wẹ, ó jẹ́ lọ ṣe díẹ̀ ní àwọn ọmọ ẹ̀, torí gbogbo àwọn ọmọ street ni gbogbo yín ń dó, àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé, àwọn ọmọ dádúbúlẹ̀ sí dí òkè. Bella Shmurda, ó ṣẹnu papò bòbò yá àgbà, very ugly. Tẹ́ bá wá definition of ugly, examples of ugly, Bella Shmurda ní kẹ́ máa mú. Tó bá fún yín lẹ́xample ẹ ṣe anti gifty, ó dàbí termite. Ìtùn àti Ìyàbọ̀, ìtùn ní ọ́nìtùn ló ń pè. Ẹ ti get àwọn tó mọ nǹkan tí mò ń sọ. Tẹ́ bá wá, tó bá fún yín lẹ́xample pé give us every definition of ugly, Bella Shmurda ní kẹ́ máa fún wọn lẹ́xample. Bella, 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 ó wá ń feel olórí burúkú, ó gbé fake Balenciaga sójú. Wèrè wá ń fìlì olórí burúkú tó wọ̀gónú, tó wọ̀gò nínú ilé. Aláyé bàjẹ́. Wùnmí tó ń dún ẹni kó máa fìlì sí àwọn wọn ló ń kó ẹjẹ olóṣì. Tí ò bá ṣe pa pariwo mọ́ ni singlet Mohbad ló tún máa wọ̀ wá bẹ̀yìn. Wọ́n ní wọ́n ń gbàdúrà, ó mọ̀ pé pè ló ń ṣẹ́. Ọlọ́run ti yí gbogbo àdúrà ẹsẹ̀ pé olóko ẹ̀tùn, olóko ẹ̀tùn.
Ọlọ́run ti yí gbogbo àdúrà ẹ̀ ṣépè. Wọ́n ní wọ́n ló ṣe opening prayer. Wàá ṣe, wàá ṣe. Tẹ bá ń wo ẹyin ojú ọmọ yẹn gangan pàápàá, ó fẹ́ mú ẹyin ojú ọmọ, ó fẹ́ mú ẹyin ojú Bella. Ẹ zoom in and zoom out, zoom in, zoom out, zoom in. Ẹ lọ mú fọ́tò yẹn, kẹ zoom ẹ síta, kẹ zoom ẹ wọnú. Ṣé ń gbọ́? Ọ̀nà ajá gan ló ń jẹ́ Bella. Oúnjẹ tó tọ́ sí Bella, ajá má gbé fún mi jẹ. Olúwa Bella, mo rò bó máa kọrin Mohbad ń bẹ̀ yẹn ni. Olóṣì a máa forúkọ Mohbad ṣe sí clout. Ta ló mú ẹ? Nobody knows you. Pòkó tí a Portable ó popular jù ẹ lọ kí Mohbad tó kú. Ta ló mú ẹ? Gbogbo wọn wá fi Mohbad, wọ́n fi ń cash out, wọ́n fi Mohbad, wọ́n fi ń raise PR wọn. Orí yín burú. Ṣé bá mi bí Bella, ó lè lọ sí bẹ́ẹ̀dì ọmọ àlè bàbá Mohbad tó pè lọ́rẹ̀ẹ́. Mo ti sọ fún Mohbad, Mohbad ló nífẹ̀ẹ́ gbogbo wọn, wọn ò nífẹ̀ẹ́ Mohbad. Mohbad tó pè lọ́rẹ̀ẹ́, bàbá yẹn wà ń bẹ̀ yẹn. Tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ àwọn ọmọ Nàìjíríà tí irú àwa yìí tá à ń support bàbá yẹn, kí ni bàbá yẹn fẹ́ máa jẹ? Bella olórí burúkú, ṣó lè jẹ́ bàbá àti ìyá ẹ̀ kò neglect wọn? Kí ni bàbá yẹn ò bá ṣe? Mi ní kó má support Wùnmí, but bó ṣe ń support Wùnmí, ó jẹ́ kó má support bàbá yẹn náà, because bàbá ọ̀rẹ́ ẹ̀ ni. Wùnmí ò sí ń bẹ̀ kí Mohbad tó mú ẹ̀. Bàbá yẹn ló mọ̀ kó tó mọ Wùnmí. Why tó ṣe neglect bàbá yẹn? Kí ni bàbá yẹn ò bá ṣe fún ẹ? You don't have to go and visit that man. Bàbá, ẹ fún mi l'account yín, mo busy ní sà, mo ń ṣe orin lọ́wọ́. Bó tẹ̀lé pé gbogbo orin tó ń ṣe náà ò lè tà. Olórí burúkú, ṣòro ọmọ tó kó bá yẹn, ìtorí pé ó bá kọrin, ó bá collabo ni ò ní tà. Bàbá, ẹ má bínú, mo busy ní sà, ẹ fún mi l'account yín. 500,000 kò pọ̀jù. Ṣèbí lé 6 million ló gbé Wùnmí ló lọ gbà fún Bella. Ò ní ṣan tó dájẹ́. Tó wáyé pé bó ṣe ń ṣe nìyẹn, ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Ṣèbí wọn náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹ ni, jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Mo ò ní kó bá bàbá ṣọ̀rẹ́. Bàbá tí àná ìgbogbo yẹn àbí ẹ, àwọn bàbá wa náà àti ìyá wa ló máa àná ìwà. But kí lè tọ́ tiẹ̀? Ṣé bàbá Mohbad lè jẹ́ bàbá ẹ, àbí kó jẹ́ gbọ́n bàbá ẹ? Bella Shmurda, kó má lọ wo bàbá yẹn látijọ́ tí Mohbad ti kú. Bella Shmurda, ò ní ṣe oríire. Bó ṣe ń fi ẹ̀tọ́ bàbá yẹn dùn, bó ṣe ń ní bàbá yẹn lára, because pàtí Mohbad kú níbi tó wà, á máa wò pé òun ní àwọn ọ̀rẹ́, ojú ò lè ti bàbá òun. Ṣùgbọ́n gbogbo yín ẹ pa bàbá yẹn tì, ṣùgbọ́n Ọlọ́run jù yín lọ, Ọlọ́run jù yín lọ. Àwa ni family bàbá yẹn. Gbogbo àwọn tó ń wá justice, àwa ni family bàbá yẹn. Àdẹ̀ ní padà lẹ́yìn ọ̀ǹtí tó bá gba justice, tó dẹ̀ gba ẹ̀tọ́ ẹ̀. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ẹ̀yin olórí burúkú, ibi tẹ́ fojú sí ẹ̀rù bàbá Bella, ìwọ gan lọ sí coroner inquest. Olórí burúkú, àwa wí tán, wọn ní wèrè wà ní Canada. Aláyé bàjẹ́, kí ló wá ń ṣe lẹ́kọ̀ọ́ láti jọ ẹ̀? Mohbad kú tó sá wọlé, gbogbo yín jọ mọ̀ ń pa ẹ̀ ní. Ṣé bó ń jealous Mohbad? Àwa wí tán, wọn ní Prime Boy jealous Mohbad. Bella gangan ló ń jealous Mohbad, ìtorí wọn gbóhùn ẹ. Agijù ló ti ń dùn gbà tí Mohbad wà láyé. So inú gbogbo wọn dùn náà, ìdùnnú gbogbo wọn ni pé Wùnmí carry out plan ẹ lórí Mohbad. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, Bella ò ní lọ máa support Wùnmí kó gbàgbé bàbá Mohbad. Olórí burúkú, kí ló ní náà? Kí ni wèrè ní? Ọlọ́run ló ń fún ni, Ọlọ́run ló ń gbà á. Ṣé o mọ̀ pé wọn náà gan lè fò ṣọ́lẹ̀ lọ́la kó kú ni? Ó mọ ní olórí burúkú, àbò mọ nǹkan tá ṣẹ́wó àṣànà ọ̀rẹ́ Wùnmí tó yìn plan fún wọn náà. Ó ṣẹnu ṣùtù bí ìbọn tí Sunday Igboho yọ sáwọn àmì ìgbà tó lọ ka mọ́lé. Ẹ bèrè lọ́mi, ṣé mo rí ìbọn yẹn ni? Tí coroner ni mo sọ fún yín yẹn. Ṣé ń gbọ́? Tí coroner nìyẹn. Ṣé lè mọ nǹkan tó máa ń dùn mí? Bíyá gbogbo wọn ti gbàgbé pé Wùnmí yìí máa marry. Àbólórí burúkú ni ya Mohbad ni. Ṣé ya Mohbad rò bí Wùnmí ti wọ menopause ni? Wùnmí yìí máa marry. Eléyìí tí ya Mohbad ń súnmọ́ Wùnmí tó ń ṣe ọmọ mi ni o, ìyàwó ọmọ mi. Ìyá Mohbad, get this into your dumb empty skull. Wùnmí yìí máa marry. Orí ẹ̀ dàbí orí ògúnfe tó ń tà fún wa níbi tá a fi ń ṣe sí ewu. Ìyá Mohbad, Wùnmí tí ń dókó, wọ́n ti ń gbọ́nṣẹ̀ bó ń pèèyàn lóbò federation kékeré ló pe ni. Ṣé ìyá Mohbad ti gbàgbé ni? Ṣé rò bóun àti Wùnmí làwọn jọ máa wà tọ́jú alẹ́ ni? Wùnmí yìí máa marry, Wùnmí máa marry. Ìyá Mohbad, ó ní ó dìgbẹ̀yìn kó tó yó lóko àdá. Ó dìgbẹ̀yìn kó tó yó lóko àdá. Kó tó mọ̀ pé ẹrù làdá ọwọ́ òun.
Lè ní memory bó ṣe wù kó mọ̀ ò gbọ́n. Ògúnfe tó máa ń tà fẹ́yìn ará Èkó ó yàtọ̀ sógúnfe tó máa ń tà fáwa ń bíbà. Orí ìyá Mohbad ó dàbí ògúnfe tó máa ń tà fún wa níta máa fi ń ṣe sí ewu. Ìtorí ẹ̀ ni ò ṣe ní nǹkan kan lọ́pọlọ. Brainless woman. Ẹ bá mi dìyẹn mú. Ẹ jẹ́ ká túbọ̀ síbòmí. Ta ló ń pè mí? Kí ló ń pè mí fún ẹ? Hold on. Hello, hello, kí lẹ̀ ń pè mí fún? Mo ń gbọ́ yín, mo wà lórí live. Ẹ fẹ́ bá wa dá sí? Ẹ ṣe sà. Ẹ tí n bá ti ṣe tán, mo ń ṣe live lọ́wọ́. Kí lẹ sọ? Òkè, máa pè yín sà. Yes sà, ẹ ṣe sà. Ṣe rí ojú tí gbogbo yín, wọ́n tún pè mí nìyẹn o. A fẹ́ bá yín dá sí. Exactly, Mommy Ellen. If she married Mohbad's mom, if she married Mohbad's mom will become an adopted mother-in-law. Oh, ọmọ ọ̀dọ̀ ló máa fi ṣe ọmọ ọ̀dọ̀. Ṣe rí, wọ́n tún pè wá pé àwọn fẹ́ dá sí. Ẹ̀yin tẹ́ni kọ́ lọ flag pé kọ́ máa dàwó how market. Ṣe rí, wọ́n tún pè mí. Ẹ jọ, Sister Bukky, inú wa dùn sí nǹkan tán ṣe ń kọ̀tù lẹ́ni, a fẹ́ dá sí i. Mo dẹ̀ ti ní màá send link sí wọn. Ṣé ìyá Mohbad ti gbàgbé pé Wùnmí máa bá rì ni? Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Now, mo fẹ́ sáré chip nǹkan kan kí n tó lọ sórí ọba Lẹ́kì onídòkúdò. Mélòó gan lẹ́pọ̀n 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 ọba Lẹ́kì àtòkù ẹ̀? Mo mọ́ ẹ̀pọ̀n àtòkù pọ̀, mo rí i. Abájọ náà tó lọ́mọkùnrin. Abájọ náà. Kí ni mo fẹ́ sọ? Mo fẹ́ sáré chip nǹkan kan yìí. Ẹ jẹ́ sáré chip ẹ̀ yìí. Ṣé rántí pé Naira Marley ó ń kọrin jọ yẹn pé ta ni bàbá baby? Ṣé gbogbo yín rántí ipe ta ni bàbá baby? Ṣé gbogbo yín rántí? Now, mo ráwọn kan tó sọ pé orin ta ni bàbá baby yẹn ó ti pẹ́. Ṣé ń gbọ́? Orin bàbá baby ti pẹ́ lóòótọ́, ṣùgbọ́n Naira Marley ṣẹ̀ṣẹ̀ vibe sí ni. Tẹ́ bá lọ wo orin ta ni bàbá baby yẹn, ó ti pẹ́ lóòótọ́, Naira Marley ò sínú fídíò yẹn. Naira Marley peradventure bí ó ṣẹ̀ṣẹ̀ gbọ́ orin yẹn ni tó wá vibe sórin yẹn. Ṣé ń gbọ́ mi? Orin ta ni bàbá baby yẹn, Naira Marley ṣẹ̀ṣẹ̀ vibe sí ni. Yes. So kí ló mú Naira Marley ṣẹ̀ṣẹ̀ máa vibe sí ta ni bàbá baby? Because Naira Marley mọ̀ pé ọmọ tó wà lọ́wọ́ Wùnmí yẹn, ọmọ àlè ni. Ṣé ń gbọ́ mi? Ọmọ tó wà lọ́wọ́ Wùnmí yẹn, ọmọ àlè ni. Àbí kan tí mo sọ yẹ yín? Now, ẹ bá mi dìyẹn mú síbẹ̀ yẹn. Kí ni mo wá fẹ́ sọ? Mo ń ka nǹkan kan, wọ́n sọ pé wọ́n ti gbé Arífá. Ẹ má worry, ẹ má worry, ṣèbẹ́ni ló máa fi sọ̀rọ̀, ẹni ló máa fi sọ̀rọ̀ náà. Wọ́n máa rò bí pé nǹkan táwọn ń ṣe tẹ́lẹ̀ ni. Mo ń bọ̀, TikTok tí ń mo fẹ́ ṣe nǹkan. Ẹni sùúrù, ẹni sùúrù o. So gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé old video ni bàbá baby, old video ni, ṣùgbọ́n Naira Marley ò sínú fídíò yẹn. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀, Naira Marley ṣẹ̀ṣẹ̀ vibe sórin yẹn ni. Tí ò bá dẹ̀ ní reason tí mo Naira Marley rí, kò ní vibe sórin yẹn. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Now, ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Ṣé gbogbo yín rí olórí burúkú ẹ̀yin ọba, ìdààmú ọba, ìsàlẹ̀ ọba? Mo fẹ́ sọ kankan lọ́sàn-án yìí. Bọ̀bọ́ yìí, ẹ̀yin TikTok àti Instagram ẹ̀ ní rí. Ṣé ń gbọ́? Ṣùgbọ́n àwọn Facebook ń rí ẹni yìí àti Ọ̀túnba. Ẹ jẹ́ ń wo orúkọ ẹ̀ ná. Ìjọ tó pè mí yẹn, mo kọ orúkọ ẹ̀ sílẹ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. Òun ló ń jẹ́ Ọ̀túnba, òun ló ń jẹ́ Ọ̀túnba Tèmítọ́pẹ́ Oyèfẹ̀sọ̀. Ẹni ló ń jẹ́ bẹ́ẹ̀. Now, ìjọ tó pè mí, ó sọ pé òun ni PA ọba Lẹ́kì. Ṣé ń gbọ́ mi? Ó dẹ̀ bá mi sọ̀rọ̀. Now, ṣé wá rí nǹkan tó jọ mí lójú ni pé olórí burúkú yìí, mo gbọ́ pọ́n náà lọ sọ́dọ̀ blogger kan lánàá. Wọ́n ní kí blogger yẹn kó wá gbèjà wọn, ìtorí pé àwọn ń wá fún ọba Lẹ́kì.
Mo fẹ́ béèrè lọ́wọ́ olórí burúkú ẹ̀wọ̀ ìwọ òsì ọba ọ̀tún ọba yìí sìn. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀ lẹ́ni. Ìgbà tí Mohbad kọ lẹ́tà, máa ka lẹ́tà yẹn fún yín. Ẹ hold on. Máa ka lẹ́tà yẹn fún yín. PA, tẹ bá ní lẹ́tà yẹn lọ́wọ́, kẹ́ send ẹ̀ sí mi. Wọ́n sọ pé wọ́n arrest Arifa. Wọ́n sọ pé they picked him up, but wọn ò mọ ẹni tó pick ẹ̀ up. Ẹ̀ẹ̀kan lọ pa. Adé tètè mọ̀ pé ó máa ẹjọ́ ọba Lẹ́kì máa yá ni. Ẹni tó bá ní lẹ́tà yẹn, ẹjọ́ ẹ fún mi. Mo fẹ́ ka lẹ́tà yẹn. PA, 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 petition tó kọ tí Mohbad kọ, ẹ send ẹ sí fóònù fún mi. Yeah. Hello? Hello, uncle mi. Yeah? Yeah? Mo ń gbọ́, mo wà níbí. Mo ti sọ bí náà, mo wá ń béèrè pé ṣé ọlọ́pàá ló gbé? Wọ́n ní wọn mọ̀ bí ọlọ́pàá, ṣé ọlọ́pàá ni àbí àwọn tí ò wọṣọ? Uncle mi, ṣé wọ́n tẹ̀lé wọn lọ anywhere? Ibo ni ọ̀n sọ bí tán mú lọ àbí? Ok, wọ́n arrest Arifa, wọn ò dẹ̀ sọ bí tán mú lọ. Uncle mi, wọn ò dẹ̀ sọ bí tán ń gbé lọ. Ẹ má parí fa o. Wọ́n ti gbá rífà, wọn ò dẹ̀ sọ bí tán ń gbé lọ. Ẹ má parí fa. Ọba Lẹ́kì, àníwọ̀ náà máa kú tẹ̀lé ni. Ó fẹ́ dìwà lẹ́nu mú. Ó ti ṣí. Ok, máa pè yín padà. Yeah. Ẹ má parí fa o. Arífà ò gbọdọ̀ kú o. Ọba Lẹ́kì, Arífà ò gbọdọ̀ kú o. Afẹ́mọ ibi tẹ mọ́ Arífà lọ o. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣé ń gbọ́ mi? Now, ṣe rí máa yìí, ó wá di àná. Ok, ọba Lẹ́kì sọ pé wọ́n accuse òun pé òun kọ́ lòun bímọ. Mo sọ fún yín pé àtijọ́ tó ti ń sọ pé òun ló bímọ yẹn, kò dáhùn. Débi pé ọba aládé kan pé, ọba aládé kan pé orúkọ tó orí ìtẹ́ tó ń bàjẹ́ yìí ò dáa. Ẹ lọ disclaim àwọn ọmọ yìí. Bẹ́ẹ̀ tí ẹ disclaim, ẹ sọ fún wọn pé ẹ mọ Wùnmí rí. Ẹ ṣe ọ̀nkọ ayọ̀. Ẹ sọ fún wọn pé ẹ mọ Wùnmí rí. Ẹ kàn má dákẹ́. Ẹ mọ̀ nǹkan tí ọba Lẹ́kì sọ́njọ́ náà. Ó sọ pé kò tí ì síwèé ìròyìn tó gbé. Ó ní until tíwèé ìròyìn bá gbé lòun máa bọ́ta disclaim ẹ̀. Ṣé ń gbọ́ mi? Now, ìwé ìròyìn ò wá gbé. Bó ṣe rí pé a ti sọ níjọ́ yẹn pé Uncle Wahab Shittu, Senior Advocate of Nigeria, òun ló máa take case yẹn up. Òun gangan ló wá ń sáré lọ sí ṣàmẹ́ pé, please don't call me. Ṣàmẹ́ pé òun ló ṣàmẹ́ pé tẹ́ bá rántí pé Sahara Reporter ló kọ́kọ́ lọ 2 days. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó rí pé mo sọ pé Sahara Reporter wa kò ní credibility, ó tún sáré lọ sí Punch. Ṣé ń gbọ́ mi? Ìtorí ó ti gbọ́ pé Senior Advocate of Nigeria Wahab Shittu la fẹ́ lò ló ṣe lọ. Náà kò ń ṣe yẹn mo wá ń lọ. Ẹ̀yin olórí burúkú Ọ̀túnba yìí, mo gbọ́ tán ní o lọ sọ̀rọ̀ ní platform kan lánàá, ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni. Bí Mohbad ṣe ṣọ́kú máwọn yẹ́ ẹ̀ lórí, ọmọ máa ṣọ́kú mọ́ ẹ lórí ni. Ọ̀túnba olórí burúkú òye fẹ̀sọ̀ yìí, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ ní lọ bá blogger tí ò ní integrity. Kí ló fẹ́ sọ? Ṣé ẹni tó ti sọ pé Wùnmí mọ̀ ń pa ikú, òun ló tún fẹ́ padà wá sọ fún wa sí pé Wùnmí ò mọ̀ ń pa ikú? Ìwọ olórí burúkú Ọ̀túnba yìí, ṣé ibi tẹ́ lọ yẹn jẹ́ court? Elégùṣì, mo dárúkọ ẹ tán lọ́sàn-án yìí. Ó discredit ara ẹ pátápátá lánàá yẹn. Orí dínkù ara ẹ, ó belittle ara ẹ.
Bó tiẹ̀ jẹ́ pé wọ́n gangan kọ́ ló directly lọ bá blogger yẹn. The fact pé Ọ̀ṣífẹ̀sọ Ọ̀túnba yìí PA ni. So definitely nǹkan tí PA bá fọ́n jáde, ìwọ ló fọ́n jáde. Ó máa rí dínkù ààrẹ o. Ò wá ríyàn lọ bá. Ò lọ bá TVC News. Ò lọ bá Channels. Ò lọ bá àwọn ọmọ tó máa ń ṣe. Ò lọ bá àwọn tó máa ń ṣe news. Ò lọ bá NTA News. Odindi ọba aládé. Orí dínkù ààrẹ. Ó put ara ẹ̀ to rubbish. Ó put ara ẹ̀ to nonsense. Ó ti show pé you are guilty of the accusation. You are so guilty. I can see guilt all over you. You are so guilty because tó o bá guilty ni ẹ ní lọ máa bá blogger pé kó máa gbá gbà yín sílẹ̀ lọ́wọ́ wa. Ṣé ibi tá lọ yẹn jẹ́ kóòtù àṣìpà ni? Àbó jẹ́ kóòtù? Àbójọ́dọ̀ ọlọ́pàá? Ẹ lọ sí TVC. Ẹ lọ sí TV, àbí kí ló kọ Arise TV, yes, the best TV station in Nigeria. Ẹ lọ sí Arise TV kẹ lọ rojọ́ ń bẹ̀. Ẹ lọ sọ́dọ̀ mere blogger, blogger tí ò lóòótọ́, blogger tó jẹ́ pé integrity ẹ̀ F9 ní lórí social media. Ibẹ̀ lẹ ti lọ ń sọ̀rọ̀. Ṣé rí nǹkan tẹ display lánàá yẹn? Ó show how useless, how disgusting orí burúkú tẹ̀ ń kó bá orí adé. It shows how cheap Ọba Lekki can be. Because mo mọ̀ pé Ọba Lekki mọ̀ ń pa call tẹ lọ make yẹn. Wọ́n ti sọ fún mi pé èèyàn kan lè shut you up. Ẹ ti ṣí èrè. Ṣé o mọ̀ pé mo ò gbé fọ́tò tiẹ̀ sí látijọ́ ẹ̀? Àtẹ̀ní lọ fọ́tò ẹ̀ ni màá fi ṣe show. Bí nọ́mbà ẹ̀ tẹ̀sí máa wà ń bẹ̀ ni. Àní wá mú mi lọ sí court. Pè mí lẹ́jọ́. Ẹ̀yin olórí burúkú. Wọ́n ní bí wọ́n bá ṣe rere, ara kì ó wá yá ọ. Kí lẹ sáré lọ bá blogger yẹn fún? Ìyẹn náà wá bọ́ta, ó wá manipulate. Bèbí ti ṣẹ́jú. Gbogbo rọ́tẹ̀ ń pàǹjọ sí tẹ máa turn nǹkan round ẹ̀ kò wọ́n anybody mọ́. We are all wise. Ẹ lọ gba refund yín, Ọba Lẹ́kí. Ọba Lẹ́kí àti spokesperson ẹ̀, ẹ lọ gba refund yín. Lórí ìkànnì yìí. Now, olórí burúkú Òṣìfẹ̀sọ. Ìgòjú ẹ̀ bí ìgò tìrìtìrì. Jẹ́ nǹkan kinní kan fún ẹ o. Tó bá yẹ pé ìgbà tó ṣẹlẹ̀, wọ́n ti gé ẹ létí lọ. Ìgbà tí kinní ìṣẹ̀lẹ̀ ṣó ti kú ni? Ṣé ò kì í ṣe PA Ọba Lẹ́kí ńgbà yẹn ni tó ò fi lè lọ sọ ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ kí n kà fún yín o. Ó dàbọ̀ ti gbàgbé, máa gbé yín débẹ̀. Mohbad kọ petition yìí kó tó kú. Màá dẹ̀ kà fún yín. Because gbogbo yín sọ pé kí ni reason tó fi ń dárúkọ Ọba Lẹ́kí. Màá sọ fún yín lẹ́nìí. Alọ́ba Promise Ọládìméjì, Royal Pine Estate, Orchard Road, Lagos. Ó kọ petition yìí ní on the 23rd, sorry, ó kọ petition yìí ní on the 27th of June 2023 ló kọ petition yìí. And ọlọ́pàá stamp ẹ̀, ká sọ pé wọ́n stamp ẹ̀, máa sọ pé kò wà valid. Stamp ọlọ́pàá là ń wò ń bẹ̀ yìí. The Office of the Assistant Inspector General of Police received. Àwọn náà stamp ẹ̀ pé àwọn receive ẹ̀ ní 27th of June 2023. First CID Annex, Alagbon Close, Lagos. Ṣé ń gbọ́ mi? Now, ẹ jẹ́ kí n kà fún yín. To the Assistant Inspector General of Police, the Nigeria Police Force, First Criminal Investigation Department Annex, Alagbon, Ikoyi, Lagos. Dear Sir, ẹ máa gbọ́ o, petition of threat to life, malicious damage of properties, valued the sum of ₦5 million, assault, occasioning harm. Ṣé ń gbọ́? Assault, ó dẹ̀ máa harm ẹ̀ occasionally, intermittently, back to back ló máa harm ọmọ yìí. Ṣé ń gbọ́ mi? Mo ń bọ̀. Hello, PA. Ẹ ṣe àwọn ibi tó lọ. Ok, ẹ jẹ́ kí n ṣe tán. Ẹ mo ti sọ, mo ti sọ, mo ti sọ. Ok. Ẹ máa pè ń padà. Yeah. Now, ṣé ń gbọ́ mi? Ẹ máa gbọ́ o. Petition of threat to life, malicious damage of properties valued the sum of ₦5 million. Assault, occasioning harm. Ó náà máa assault òun, ó dẹ̀ máa harm òun tó bá ti assault òun.
Oppression, ṣé ń gbọ́ o? Oppression and conduct likely to cause breach of peace. Wọn ò fún ní fọkànbalẹ̀. Against Sam Larry Elegushi, Elele, Obele and others. Ibo ni gbogbo àwọn people wà? Ṣáwọn tó wọlé tọ̀ Wùnmí lọ tọ́jọ́ pa Mohbad nìyẹn ni? Sam Larry nìkan là ń gbórúkọ ẹ̀. Ẹlẹ́lẹ́ ńkọ́, Òbélé ńkọ́ and others. Ṣé ń gbọ́ mi? One of the above name and address. A lot, no, sorry. I am one of the mi rí nǹkan tó kọ ẹ̀. Of the name and address, a law-abiding citizen and a musician, bring to your notice the assault, ẹ máa gbọ́, the assault and threat to my life by above mentioned persons. Ṣé ń gbọ́? On the 25th of June 2023, while I was having a video shoot with another artist by name Zlatan Ibile, the above mentioned persons numbering about 15, ṣé ń gbọ́? Lórí Mohbad nìkan, èèyàn 15 ló wọlé tọ̀ lọ níbi tó ti ń ṣe fídíò. Wọ́n sọ pé Ẹlẹ́lẹ́ is Rasheed Elegushi brother-in-law. Ṣé ń gbọ́? Wọ́n ní Ẹlẹ́lẹ́ yẹn, Rasheed Elegushi brother-in-law ẹ̀ ni. Ṣé gbogbo yín ń gbọ́? Wọ́n dẹ̀ sọ pé wọn ò ní connection pẹ̀lú ikú tó pa Mohbad. Àlá máa débẹ̀. Kọ́lọ́ máa pa Wahab fún wa, a máa débẹ̀. Ẹ jẹ́ kí n máa kà lọ. On the 25th of June 2023, while I was having a video shoot with another artist by name Zlatan Ibile, the above mentioned persons numbering about 15 led by Sam Larry Elegushi. Èèyàn 15 ló lọ bá boy yẹn. Sam Larry ló lead wọn. Ṣé ń gbọ́ mi? Invaded the premises with dangerous arms such as guns. Lójúmọmọ kọ́ máa mú ìbọn kiri. Only such as guns, cutlasses, etc. Where I was shooting video, and they scattered the whole process of the shooting, damaged the equipment I was using for the shooting, valued about 5 million naira, and they started threatening my life, which in the process, ṣe rí pé wọ́n ti ń threaten life ẹ̀yẹ ti pẹ́. Ẹ máa gbọ́. Which in the process, they became violent and assaulted me, which I sustained injuries, but narrowly escaped. Attached to this petition is the said pictures. Mumbo, hold on. Hello? Okay, máa wò. Okay. Ṣé ń gbọ́ mi? Attached to this petition is the said pictures. Total amount I paid for the shooting they have destroyed is 8 million naira, which is non-refundable. Ẹ máa gbọ́ o. However, during the assault, they were boasting. Ẹ máa gbọ́ o, ibi tá a dé gangan la dé yìí o. However, during the assault, they were boasting that they work for Oba Elegushi and that they have been asked to deal with me. Ó ní wọ́n sọ pé àwọn ń ṣiṣẹ́ fún Ọba Elégùṣì, ipe Ọba Elégùṣì dẹ̀ sọ pé kán deal pẹ̀lú òun. Kí ló dé tí Ọba Elégùṣì sọ pé kán deal pẹ̀lú Mohbad? Question mark. Àti ìrẹ́ni tó máa sọ fún wa dèní. Ṣé ń gbọ́? They have been asked to deal with me for no reason, for the reason best known to them, which till date they are still threatening to kill me if they see me. Ṣé ń gbọ́? Ó ní up till ìgbà tóun kọ petition yìí, ó ní wọ́n sì ń threaten pé wọ́n máa pa òun. Eventually, Wùmí dẹ̀ carry out appointment yẹn, wọ́n dẹ̀ pa. Ó ní, "Sir, I call on your good office to save my life from the above mentioned persons and bring them to book. Thank you for your timely intervention." Alágbọ̀n lọmọ ẹ̀ mú petition yìí lọ. Ṣùgbọ́n kàkà kan pé Elégùṣì tán dárúkọ, they threw this under the carpet. Àwọn ọlọ́pàá ò sọ nǹkan kan sí. Uncle Wahab, gbogbo àwọn petition yẹn jọ sà, mo mọ̀ pé ẹ mọṣẹ́ yín o.
Ibi tá ti máa bẹ̀rẹ̀ gangan ni ibi petition yìí gangan. Kí ni reason tí Elégùṣì ṣe ń lé wọn léré sá? Up till today, Sam Larry ò bọ́ta láti deny pé irọ́ ni Mohbad pa, Elégùṣì kan ló rán wọn. Ẹ bá mi dìyẹn mú. Up till today, Elégùṣì ò debunk lẹ́tà yìí. Kàkà kó debunk, ó mú wọn kiri ní, ó ń kọ petition lórí burúkú, petition tó máa pa á tìrantìran, ó ń kọ kiri fún wa. Kò bọ́ta debunk lẹ́tà yìí. Kàkà kó debunk lẹ́tà, ó ń kọ petition. Nínú petition náà kẹ̀rẹ́, kò ever sọ pé òun ò rí Wùnmí rí. Ṣé gbogbo yín rí ọgbọ́n tó ń dá? Ó sọ pé òun kọ́ lòun bí ọmọ yẹn ni, but kò sọ pé in my life I have not seen the mother before. Kò lè sọ, kò lè sọ ìtọ́wọ́ mọ̀ pé òun tó kó bòbò yẹn, wọ́n pín transformer lọ sí palace. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Up till today, Ọba Lẹ́kí, ṣé mo the only time tó máa pè mí tí máa jẹ́ ẹ, ìwọ kọ́kọ́ wá bá mi debunk petition yìí. Ó dẹ̀ lè sọ pé fake petition ni, because stamp ọlọ́pàá ló wà ń bẹ̀ yìí. Jẹ́ kí n tún kà fún ẹ. Tó bá yẹ pé wọ́n ti gé tiẹ̀ lọ, ìdókìdó tó ń dó kiri Lẹ́kí, wọ́n ti fi gé tiẹ̀ lọ. Jẹ́ kí n tún kà fún ẹ. Mohbad sọ pé, however, during the assault, they were boasting that they work for Ọba Elegushi and that they have been asked to deal with me for the reason best known to them, which is till date, they are still threatening to kill me. Ọba Lẹ́kí, Àṣàkẹ́, bá mi dá etí Ọba Lẹ́kí padà. Jẹ́ kó wá gbọ́ ètí mo kọ̀wé. Ọba Lẹ́kí wá sọ fún mi. Up till today, the second day, bó ṣe accuse ẹ pé Sam Larry ń jẹ́ Elégùṣì, ó sáré bọ́ta, ó debunk, ó debunk ní gbogbo platforms ẹni. Ó gbé síbẹ̀ pé on behalf of Council of Palace. Ó sáré gbé síbẹ̀ pé ó mọ Sam Larry, ó disown ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Up till today, irú lẹ́tà tó kọ yẹn, ó fi disown petition tí Mohbad kọ sí ẹ. Up till today, irú disown tó ṣe fún Sam Larry, ó fi disown Wùnmí. Wàláì tàláì, Ọba Lẹ́kí, tó bá bọ̀tà lẹ́ni pé ò mọ Wùnmí rí, wàláì, màmá jó fún ẹni, màmá pọ́n ẹ lẹ́ni, èmi gan màmá jà fún ẹni. Ó lè ṣe é. Dádúbúlẹ̀ ṣídìí òkè, dádúbúlẹ̀ ṣídìí òkè. Ìtaláwà, ìtaláwà, àwọn bàbá yín là ń fẹ́ ìtaláwà bàbá. Ó lè ṣe. Ọba Lẹ́kí, nǹkan tó mú ẹ tó ọ̀nà petition yìí, òun náà ló máa mú èmi tí máa fojú ẹ gbolẹ̀, tí máa tẹ̀ mọ́lẹ̀. Olórí burúkú, ṣèbọn máa sọ pé máa ní òrìṣà ní ààfin ni. Political ọba ní gbogbo yín. Ẹ̀yin ọba oníjẹkújẹ tó yẹ pé owó àwọn aráàlú òyìnbó lẹ fi ń finance inú palace yín. Ṣèbá Amẹ́ríkà ló wà kí president wa, bàbá mi Tinubu, kó tó ní kóun sọjọ́ padà fún bàbá ẹ̀ tó ní kó wá jọba. Ọba ò tọ́ sí ẹ̀. Tọ́ba bá tọ́ sí ẹni, ò ní fi òbò àti okó, ò ní fi bà orí ìtẹ́ jẹ́, ò ní fi bà orí adé jẹ́. The only time ṣe tí máa honour petition yìí fẹ́ petition tó ń kọ fẹ́mi yẹn, ìwọ kọ́kọ́ wá honour eléyìí, wá sọ reason tó fi dá wọn lóhùn. Ọba Lẹ́kí, nobody is above the law. This letter indicates you ó fà ẹ́ sí under the bus yamayama. Mo fẹ́ wo lọ́yà tó fẹ́ gbà tó máa justify lẹ́tà yìí pé o ò mọ nǹkan kan nípa ikú Mohbad. Ọba Lẹ́kí, ẹlẹ́pọ̀n sokọ́. Mo rò bókú ẹ̀ gan le látijọ́ tó ti ń drag ẹ̀, okó ò lè lè ìgbà tó mọ̀ nǹkan, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ gbogbo yín. So ìwọ lè kọ petition pé wọ́n ń defame character ẹ̀. Ọmọ kọ petition pé Sam Larry sọ pé wọ́n ló rán àwọn iṣẹ́ kó wá pa òun, kó wá máa threaten òun. Ó ní gbogbo ibi tóun lọ ló ti ń threaten òun. Ikú mà la fi ń ṣe la sọ níbí báyìí, ṣùgbọ́n wọ́n kàn ń defame character tiẹ̀. Ò ní effrontery láti bọ́ta, kò ní yẹ. Mo rò bọ́ sọ pé lágbára ni.
Kí lẹ̀ ń competition kiri fún? Ó jẹ́ kẹ́ máa fi àwọn alálẹ̀ pé àdàbí sí wa lórí ni. Ọba Lẹ́kí, kí ló ń competition fún tó bá ṣú ọ̀fun ẹ̀? Fi alálẹ̀ Lẹ́kí fi pe àdàbí fún wa sẹ́. O ò lè ṣe é. O ò lè ṣe é. Ṣùgbọ́n nǹkan tó máa worst case ẹ. Ṣó mọ̀ jẹ́ sọ fún ẹ lẹ́ni? Let me just advise you. Ṣọwọ́dọ̀ blogger tó ń lọ yẹn. Wo, wọ́n á sọ case ẹ, wọ́n á sọ the fracas. Ayé àwa bàjẹ́ sórí internet. I am telling you that now. Wọ́n á sọ case ẹ, àwọn ò sọ case Mohbad di fracas o. Ṣé wọ́n fẹ́ sọ di fracas mọ́ mi lọ́wọ́, but mo ń ignore wọn because mo níbi tí mò ń rè, mo ní focus. Ṣùgbọ́n the fact pé ìwọ gangan ló gbéra ẹ̀ ń sìn tẹ lọ bá èṣù jẹun, wàá ló béèrè tó bẹ́ olórí burúkú ọba Lẹ́kí ẹlẹ́kùn ọ̀sọ́kọ́. Tábàbà sọ́ọ̀sì wàá sọ pé wọ́n kọ́ ló rán ọ̀túnba ìsàlẹ̀ ọba òde ọba ẹlẹ́nu papò agùnmáníyè agùnmáníyè, ó dàbí okùn ṣòkòtò. Nǹkan tó fọn sínú ọ̀túnba yìí ló fọn jáde lánàá yẹn. Ẹ níjọ ṣí oríire, ẹ níjọ ṣí oríire, ẹ̀yin olórí burúkú. Àìmọye ẹ̀jẹ̀ tẹ́ ti pa sáàfin, àìmọye òbò àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ti fi ṣètùtù láàfin tó lè bọ́ta sọ̀rọ̀. Ẹ fi òbó wọn ṣètùtù tán, ẹ tún pa wọ́n lọ́kọ. Ẹ ń jayé bí ejò, ẹ ń jayé bí disable, ẹ ń jayé fàmílétè ń tutọ́. Wọ́n wá kọ orúkọ yín sínú petition. Ìwọ sọ pé o above the law, o answer petition. Aláyé bàjẹ́, o wá ń kọ petition sí mi. O ní ṣoríire, kò ní dá fún ẹ, kò ní dá fún gbogbo àwọn tó ní kọ́ wá arrest mi. Ẹ níjọ púpọ̀. Ṣó ń gbọ́? Àyín na Manchester, àyín na UK. Ẹ̀yin játijàti. Àní mo ní falálẹ̀ ṣépè sẹ́. Ipe tó bá mọ̀ kú pa Mohbad, fi alálẹ̀ ṣépè. Ọba ẹlẹ́kẹ̀ pọ̀fpọ̀f. Ẹlẹ́kẹ̀ pọ̀fpọ̀f má lọ jò. Ó dóbòdóbò náà kò jò. Dáńkú. Mo ń bọ̀. Exactly. Ipò tí President Tinubu fi ẹ́ sí yẹn. Ànáfì àbúrò ẹ̀ ló jẹ́ kó jẹ ipò yẹn. Ṣùgbọ́n just because ìwọ gangan o máa ń ṣiṣẹ́ fún President Tinubu ìgbà tó wà ní Lagos State Governor, you have worked for him and he believed in you, and that is Tinubu for you. That is Tinubu for you. Ó máa compensate àwọn loyalist ẹ̀ ni. Ó dẹ̀ compensate ẹ̀ nìyẹn. Ó ní kó wá jókòó sí tẹ bàbá ẹ̀. Ànáfì àbúrò ẹ̀ ló jẹ́ kó jọba yẹn. Ṣùgbọ́n kàkà kó jẹ ọba yẹn, wọ́n wá compensate ẹ̀ pẹ̀lú post of commissioner. Ó wá dé orí ìtẹ́, ó wá ń jayé níjẹkújẹ, ó ń jayé fàmílétè ń tutọ́, ó ń jayé ta ló máa mú mi. Béèyàn kọ́kọ́ ò lè mú ẹ, ọba Elédùmarè á mú ẹ, á mú gbogbo àwọn tẹjọ́ ń ṣiṣẹ́ bí Lẹ́kí. Ìkà nìyí. Mò ń sọ sẹ́ẹ̀, tí ọwọ́ ẹ bá mọ ọba Lẹ́kí, kí ló sáré lọ bá blogger yẹn fún kó máa gbèjà yín? Ibẹ̀ yẹn mo ti conclude ipe ọwọ́ ẹ̀ ò mọ́. Nǹkan máa ṣẹlẹ̀ sí mí sì máa wá lọ bá blogger. Ó di ó dì. Mò ń sọ sẹ́, Arise, àwọn èèyàn máa ń wò dáadáa. TVC, àwọn èèyàn máa ń wò dáadáa. Kó tiẹ̀ wá lọ bá BBC Yorùbá gan, bó tiẹ̀ lọ pé àwọn olórí búkú yẹn náà ti gbàbọ̀dẹ̀. Kó wá lọ bá BBC Yorùbá gan, wọ́n á wò ó ju bí tó lọ yẹn lọ. Jọ, ta ni wèrè tó lọ bá yẹn ń ra voucher fún? Ta ló ń ra voucher fún tó máa ní ká má sọ̀rọ̀? Ta ni òkè yín níwájú Zerubábẹ́lì tèmi? Ọlọ́run ló rán mi iṣẹ́, kò ń ṣèyàn. Ọba tí ń jẹ́ mi ni má ṣe bẹ̀rù. Èèyàn ló kú kò ń ṣẹdìyẹ, èèyàn ló kú kò ń ṣẹràn, èèyàn ló kú kò ń ṣe ògúnfe. Why tí mo ṣe ní confidence láti bèèrè pé kí ló pa ọmọ yẹn? I'm a Nigerian by birth. I have the full right. Àwọn ọmọ tó bí sí Nàìjíríà gan tó wà nílùú òyìnbó, wọ́n ń jà fitafita. Ẹ fẹ́ mọ iye àwọn ọmọ ìlú òyìnbó tó bí sí òyìnbó tó ń pè mí lójoojúmọ́ ni. Sorry, Ẹ̀gbọ́n ẹ̀ ní ànàfín yẹn, kò ṣàbúrò, mo ṣe mistake ni, ẹ̀gbọ́n ẹ̀ ni. Èmi tó wá forí mi sọlẹ̀ sí Nàìjíríà, mo wá ń béèrè pé báwo ni promising ọmọ alálùbáríkà ṣe máa fò ṣánlẹ̀ tó kú? Gbogbo ẹ mọ̀ nǹkan tó ń pè ní homicide ni. Gbogbo ibi tó ti kú, gbogbo ibi tó ti ṣẹlẹ̀, ẹ ṣe nǹkan kan. Kàkà kẹ́ ẹ mú àwọn suspect, ẹ lọ mú àwọn witnesses. Ọlọ́run á fìyà jẹ yín, Ọlọ́run á fìyà jẹ yín, Ọlọ́run á fìyà jẹ yín. Ẹni tó bá pe aago mi nú yín, Ọ̀túnba, ìwọ ló máa jẹ ìyà yẹn. Ṣé pé nọ́mbà yẹn mo ti gbé síta yẹn, wọ́n á fẹ́ pé ẹ pa. Wọ́n sọ pé àìmọṣẹ́ kọ́ ọmọ orogun, òun ló jẹ́ kọ́ ọmọ orogun kí orí bomi gbóná. Ọ̀túnba ẹlẹ́nu ẹlẹ́nu papọ̀ bí òbòyá àgbà, àìmọṣẹ́ kọ́ ẹ, wàá máa jẹ̀yà lọ lọ́wọ́ mi. Ṣòro ẹ̀ tó lọ gbéṣẹ́ fún yẹn, tó bá ṣe ń come for anybody nínú justice for Mohbad, ìwọ ni màmá come for àtọba Lẹ́kì àti bẹ̀rẹ̀. Tó bá ṣe ń come for anybody, èmi ò ní dá lóhùn because distractor ni. A ti mọ̀ wá ẹ̀, a ti mọ̀ sí ẹ̀, bó ṣe máa ń ṣe nìyẹn, kò jọ àwa lójú. Ṣùgbọ́n tó bá ṣe ń come for anybody, ọba Lẹ́kì àti wọ́ àti olórí burúkú òye fẹ̀sọ̀ yìí tó ti fi okó ba Lẹ́kì jẹ́, àwọn ẹlòkó dógidógi tó bá ti wọ party, kò sówó tó fẹ́ ná, obìnrin tó máa lọ gbé sùn ló ń wá. Àwọn olóṣì, jobless people. Ẹ á rí bẹ́ẹ̀ náà, àwọn olóòórùn onídọ̀tí, àwọn ọba oníjẹkújẹ, ẹ wo gbogbo wọn, they are all political kings. Tó bá jẹ́ pé orí adé gidi, ọba alálẹ̀ gangan ni gbogbo yín ni, ó jẹ́ kí gbogbo wa ti máa pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu náà. So ọba Lẹ́kì ò tiẹ̀ ní nǹkan kan. So gbogbo lẹ̀kẹ́ jàrú wèrè tí wà sí ọba òwòrò ṣòkì, àbí kí lórúkọ ọba tó máa ń wọ ṣéènì ṣéènì tó máa ń débi ẹpọn wọn yẹn? So gbogbo lẹ̀kẹ́ tó kùn tẹ́ máa ń wọ̀ yẹn, so fashion ni. Ẹ tiẹ̀ lágbára kankan, ẹ lágbára kankan. Ó wá ń sáré lọ bá blogger, condemned blogger ló wá lọ bá. Ó tiẹ̀ lọ bá BBC Yorùbá. Mi ìmàrè lè rí o. Àní condition kan sẹ́ ni máa fi ọ̀nà petition ẹ̀. Tó bá sọ fún mi reason tó fi throw petition Mohbad tó involve ikú ọmọ yẹn, sọ pé ojoojúmọ́ ló ń forúkọ ẹ̀ threatening òun. Wọ́n dẹ̀ sọ pé àwọn ò tí ì fòun lẹ̀, wọ́n máa pa òun àfìgbà tó bá pa òun. Ṣùgbọ́n ẹ rí gbogbo eléyìí, ẹ jù under the bus. Nǹkan tèmi náà ṣe ní honour anything from you nìyẹn, because ẹ ń ṣe ọba àpọ́nlé, ọba àbùkùn ní ẹ, ọba tó ń kó gbóngbó báyẹ, ọba tó ń kó àbùkùn wá sáàfin ní ẹ. Tó o bá ṣe bẹ́ẹ̀ ni, o ní beautiful wife ńlé, irú okòwò ni ò bá máa yún ẹ? Ó wá better kó lọ gbá láṣẹ́wó. Ṣébi tí Wùnmí ti tó ti display ara ẹ̀ bí dòdò yẹn, ṣé bẹ́ẹ̀ ló ti rí ni? Ìtarawà, ṣé bẹ́ẹ̀ ló ti rí ni? Ó wá pè kó dó aṣẹ́wó, kó chop and clean out ju eléyìí tó lọ dó èlò. Ó ti ń dóbò tipẹ́, òbò eléyìí ló máa fi ṣàṣemọ́. Òbò àwọn ìyàwó ẹ̀ á tẹ́ ẹ lọ́rùn. Ẹ̀yin ìkà. Nǹkan tó mú Mohbad tó lè kọ orúkọ ẹ síbẹ̀, ọmọ yẹn mọ nǹkan tó rí. You think say I no dey see too many things mọ́lẹ̀, many many things. Oh, Wùnmí, ìwọ ò ṣe kọ̀ yẹn lánàá? Wèrè tó kanra mọ́rin, wèrè tó kanra mọ́rin, tó fi gbogbo emotion ẹ̀ sórí microphone bíi pé DNA tán ní kó lọ ṣe nìyẹn. Ìwọ ò ṣe kọ "You think say I no dey see too many things mọ́lẹ̀"? Oh, ó lè kọ yẹn. Wọ́n lé lélẹ́lẹ́, wọn ò bá ló ń kọ. Wọ́n lé lélẹ́lẹ́, àbí kí báwo ló ṣe kọrin yẹn? Èyí tó ń lé wọn yẹn, ìmọ̀lẹ̀ wọ́n lé kò bá kí ló kọ yẹn? Mi ò mórin yẹn, kò ṣe bàbá àrà. Tó bá jẹ́ bàbá àrà ń sìn máa mọ̀. Ó lè kọ yẹn. Wèrè bá mú mic dání, orí ẹ̀fẹ́ lè jàbọ́ lọ́rùn ẹ̀. Ṣáà má pọ̀ bá lọ́la. Now, pa tẹ bá ń wò mí, ẹ bá mi send ibi tí Wùnmí ti sọ pé ikú tó jẹ́, sorry, tó sọ pé ẹ má play voice spending. Voice spending tó ń play yẹn, ó sọ pé ó lè favour Mohbad. Wùnmí dẹ̀ sọ pé òun wá justice. Ẹ bá mi wá, ẹ bá mi wá, ẹ jẹ́ pé pa mo fẹ́ play kí gbogbo yín gbọ́. It is say I no dey see too many things mọ́lẹ̀. Oh, I pretend say I no dey see. Wọ́n lè èwo ló kọ lánàá yẹn náà? Ẹ rán mi létí ẹ̀. Pa, Pa, ẹ bá mi wá ibi tí Àṣànà Òbò Federation tó ti sọ pé, tó ń sọ fáwọn ọmọọṣẹ́ tó máa ń fún lówó, àwọn tó ń support ẹ, pé ṣé wọn mọ̀ pé voice Prime Boy tó play yẹn, ó lè favour Mohbad nílé ẹjọ́. Ẹ bá mi wá, mo fẹ́ play kan tún gbọ́. Ẹ Wùnmí yẹ, Wùnmí ló sọ. Ẹ ṣe kẹ bá mi send ẹ. You think say I no dey see too many things, ìmọ̀lẹ̀ many many things. Oh, I pretend say I no dey see too many things, ìmọ̀lẹ̀ many many things. Oh. Ń bọ̀, mo fẹ́ play kankan fún yín. Mi ì lè play ẹ̀ ní, ó jẹ́ kí n máa play fún yín, wọ́n máa mú page wálẹ̀. Ń bọ̀, mo fẹ́ lọ síbì kan ni. Ẹ ṣáà hold on. Kí ló tún ṣe lè fail to load? Mo fẹ́ lọ wá nǹkan kan fún yín, mo fẹ́ play nǹkan kan fún yín. Ń bọ̀. Ah, má jẹ́ kó mú kinní wálẹ̀ jàre. Mo bá dìdákẹ́ ná. A ti sọ̀rọ̀ láàárọ̀, èmi náà ti di tóun abókù sọ̀rọ̀. Mi àti Mohbad ti sọ̀rọ̀ láàárọ̀. Mohbad wá ń jó fún mi, ó wá ń jó fún mi. Ṣé tóun ti kú ní àgbúrò ẹ̀? Mo ń bọ̀ o, ẹ ṣáà hold on bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ play nǹkan kan fún yín. Mo ń bọ̀ o. Ẹ má bínú, mo fẹ́ play nǹkan kan ni, mo ń dúró dé kán send nǹkan yẹn sí mi ni o. Mo ń bọ̀, mo fẹ́ kán send nǹkan kan sí mi bọ̀, mo fẹ́ play nǹkan kan fún yín. Bí ọba Lẹ́kí náà ò kò rí eléyìí ìgbà tó wọ́n play ẹ̀, mo fẹ́ play ẹ̀ kó gbọ́. Ṣé ìgbà náà ti máa ń search? Kí ló tó ń ṣe no result? Ẹjọ́ tó bá ní voice tí Mohbad ti sọ pé tó bá pa mí ò lè pa àwọn ẹbí mi, ẹ bá mi wá. Okay, wrong place, mo long clicking tẹ́lẹ̀. Ah, ẹ jẹ́ kí n yí sílẹ̀, ẹ dúró, ń bọ̀. Mo fẹ́ play nǹkan kan ní voice yẹn mò ń wá. Leak voice note yẹn ni mò ń wá. Mo ń bọ̀. Ẹni tó bá ní leak voice note yẹn, kó bá mi send ẹ jọ̀ọ́. Oríṣiríṣi ti wà ń bí, mo dẹ̀ fẹ́ ẹ rí. Ṣe rí pé ìmúra tí Wùnmí mú fún ọba lọ́la lánàá yẹn nígbà bẹ́ẹ̀dẹ̀ yẹn, ṣé gbogbo yín rántí pé ó fi pàrokò fún wa ni? Ó ṣe jẹ́ pé ṣé ọba, ìlẹ̀kẹ̀ ọba, ìrùkẹ̀rẹ̀ ọba ó wà ní fọ́tò ọmọ yẹn, ó fi pàrokò fún wa ni. Ẹ̀yin ni òye, èmi ní foresight gan. Mo máa ń think outside the box gan, mo dẹ̀ máa ń think deep. Mo ń bọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ máa gbélé náà. Wọn ò tí ì send ẹ̀ sí mi. DNA is needed. Mo ń bọ̀, mo ń wá nǹkan kan ní, ẹ ṣáà hold on. Leak voice note yẹn ni mo ń wá. Ẹ ti mọ voice note. Mo ń bọ̀. Ok, bí a tún máa rí bí mo tún ti search fún nǹkan mi. Ok, ẹ máa gbọ́.
Kété yóò tún sọ̀rọ̀.
Mohbad ti sọ Mohbad, thank God for
Ah, fídíò mi ló lọ gbé. Mo ń wá ibi tí Mohbad ti sọ̀rọ̀ gangan.
No, it's fine. It's fine.
We saw him. He's getting as tall as his dad.
Eléyìí kan, àwọn olórí burúkú, àwọn olórí burúkú àpọkọjáyé. Ok, òun ni, òun ni. Ẹ máa gbọ́.
My other WhatsApp
Ẹ máa gbọ́.
That we share the same iCloud with. Me, I'm not feeling okay in my life again. Okay, I'm coming. Pa mí ìwọ. O tó bá pa mí tí bá kú lẹ́ni wà láìpẹ́ ò ní dé gbogbo láìpẹ́.
Ṣe gbọ́, àwọn olórí burúkú kan wá sọ pé àwọn tó ń bully Wùnmí ni Wùnmí ṣe rù. Mohbad ti ṣe pé ó ní tí n bá kú tó bá pa mí. Wáì tí Mohbad ṣe ń ro ikú pé ọmọ ìfẹ́ pa òun? Ó ní tí n bá kú tó bá pa mí, wà láìtàláì, ó ní òní jèrè gbogbo láìfẹ́. Wáì tó jẹ́ pé Mohbad ó ń connect ikú tóun máa kú mọ́ Wùnmí? Wùnmí ò máa sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
I swear to my living God. You wọ́n wá kí fún mi bí mo wà lọ hospital. Wọ́n wá kí fún mi. You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Kò sọ ma tó kọ́ bá mi ṣe mí gbọ́. Mo ń kú ẹ, mo kú ẹ, mo fi sọ́wọ́ náà, mo fi sọ́wọ́ náà, nítorí mi ìdí tí kọ́kọ́ fún ẹ. Mo fi sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí ò lè pa gbogbo family mi. Mo wá worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa, ìwọ kó máa regret the life you live. Wà láìka láì tí kọ́kọ́ máa ṣe èèyàn àbí tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa bá wà fún ìwọ, ó máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are dead too.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. But only WhatsApp me share law. Where's my line? Where's everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, abi? Tó bá ti kú tán, àbí? Tó bá ti pa mí tán, ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post, àbí? Wo ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ ìfúnpá tí mò ń pè é fún wo. Ó ní ìlú mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan, ìwà tí gbogbo family wà láìka láì. Tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàkẹ́yìn wà láìka láì. Swear to my living God. Wà láìka wọlé máa fi ṣàkẹ́yìn. Àwọn tó kọ ẹ̀ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ̀ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ́ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now, má worry.
Tó bá jẹ́ pé Mohbad nísinmi lọ́dọ̀ ọmọ yìí, ẹ wo èpè ńláńlá tó ń ṣẹ́ fún ìyá ọmọ ẹ̀. Ẹ wo èpè ńláńlá. Ṣé ń gbọ́ mi? Ẹ wo èpè ńláńlá tó ń ṣẹ́ fún ìyá ọmọ ẹ̀. Olórí burúkú wá bọ́ta. Love of my youth, wo èpè ńláńlá tí Mohbad ń ṣẹ́ fún ẹ. Wo èpè ńláńlá tó ń ṣẹ́ fún ẹ. Olórí burúkú, ọmọ èpè ní ẹ, ẹni ìkọ̀tì ní ẹ, ọmọ èpè ní ẹ. Wo èpè tí Mohbad gan ń gbé ẹṣẹ́. Mélòó wá làwá tí ìṣẹ́ tó ń sọ pọ́n ń ṣépè fún? Ṣebí Mohbad ló fẹ́nu ẹ̀ gbé ṣépè yìí, kó máa lè sọ nǹkan kan because ó mọ nǹkan tó ṣe. Ṣèbí ẹgbọ́n tó sọ pé òun máa end career ẹ̀, career tó ò dá tó fẹ́ end. Olórí burúkú ọmọ. Ṣé Mohbad jẹ̀bi ìfẹ́ ni? Ṣé Mohbad jẹ̀bi ìfẹ́ ni? Ìwọ ń threaten Mohbad pé ó máa end career ẹ̀, ó dẹ̀ end ẹ̀ náà. Ó sọ bẹ́ẹ̀ nu mọ́tò, ó dẹ̀ múṣẹ́ ìgbà tó délé. Ó máa end career ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ múṣẹ́. Ah, Mohbad ni ò sínú ẹ̀mí. Òun gan ló jẹ́ kó lọ sọ́tẹ̀lì ìjọ yẹn, kò ṣe wọ̀. Ó threaten ẹnu mọ́tò. Àjẹ́kà lánàá, ọmọ kúlẹ̀ ní. Ta ni ò mọ̀ pàjẹ́ tó kà lánàá ló pa ọmọ? Ó ló máa end life ẹ̀, ó dẹ̀ end ẹ̀gbà tó délé. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó fẹ́ ṣàpá mi àbí? Ìwọ tí bá kú lẹ́yìn gbogbo ayé pátápátá, ìwọ ṣàlùpá mi.
Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń support ẹ̀, ṣe gbọ́ nǹkan tó sọ?
Tí n bá kú lẹ́ni, gbogbo ayé pátápátá, ìwọ ṣáà ló pa mí. Abájọ náà, little wonder tó fi lọ ń ṣe party. Ẹ tí ẹ sọ pé Mohbad póṣù 8, ó pọ́dún kan tó kú, ẹ̀ ń ṣe remembrance, ó ń ṣe birthday ọmọ ọdún kan, ọmọ tí ò mọ̀ túmọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Ó wá gbé microphone dání, ó wá ń kanra mórin bó ṣe máa ń kanra mọ́kó tó bá ń bá wọn mọ́kó wọn, tó bá sokó wọn di, tó bá sokó wọn bí, tó bá sokó wọn di lollipop, tó sọ di microphone. Ọba Lẹ́kì náà sọ, ó lọ́mọ yẹn ó mọ́kó ńlá, ó lọ́mọ máa lá okó bẹ́ẹ̀ tó ń lá Tàfáwà Balewa ni. Ẹ jẹ́ kí n, mo fẹ́ nǹkan kan tí mo fẹ́ play fún yín ni wọ́n ti send ẹ̀ sí mi, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n play fún yín. Yeah, p ẹ ṣe. Ẹ máa gbọ́ voice note yìí o. Ah, àbí kò ní ṣí ni? Now ẹ jẹ́ kí n play kankan fún yín fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń join wa. Ṣe rí voice note yìí? Prime Boy ló sọ̀rọ̀. Prime Boy ṣe fídíò. Ṣe ń gbọ́? Prime Boy ló ṣe fídíò fún Wùnmí níjọ́ yẹn. Àwọn tó ń support Wùnmí wá play fídíò yẹn. Ibi tó ti ń play fídíò Prime Boy yẹn, Wùnmí pè wọbẹ̀, ó ní kó má play fídíò yẹn mọ́, pé ṣé wọn ò mọ̀ pé fídíò tó ń play yẹn ó lè lọ favour Mohbad? Kí ló dé tí Wùnmí ò fi jẹ́ kí investigator tó ń ṣe kó favour Mohbad, tó bá yẹ pé lóòótọ́ ló ń wá justice fún Mohbad? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Lọ́la, ẹ jọ̀ọ́, hungry. Please.
Ṣé dáadáa ni mo bá yín? Sisi Dúpẹ́ ń kí yín o.
Please, I want to beg you all. There are some people that you people should not even please give relevance. That guy that you guys are listening to his voice note, ẹ jọ̀ọ́, tó ẹ má ṣe bí pé ẹni mọ́ platform yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó lè lọ fi bú ọ̀pọ̀ mi lọ́la, ẹ jọ̀ọ́, ó hungry. Please.
Ṣé ń gbọ́? Ó lè lọ favour ọkọ mi lọ́la, kán má play voice note yẹn mọ́. Ó ló lè lọ favour Mohbad lọ́la. Kí ló ń play ń bẹ́ẹ̀ tó sọ pé ó máa favour Mohbad? Ẹ jẹ́ kó wá ṣàlàyé fún wa sẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tún gbọ́. Ń bọ̀.
Lọ́la, ẹ jọ̀ọ́, ó hungry. Please.
Ń bọ̀.
Tó bá yẹ pé lóòótọ́ ní CCTV wà lólè yẹn, kó lọ sọ́dọ̀. Please, I want to beg you all. There are some people that you people should not even please give relevance. That guy that you guys are listening to his voice note, ẹ jọ̀ọ́, tó ẹ má ṣe bí pé ẹni mọ́ platform yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó lè lọ fi bú ọ̀pọ̀ mi lọ́la, ẹ jọ̀ọ́, ó hungry. Please. Tó bá yẹ pé lóòótọ́ ní CCTV wà lólè yẹn, kó lọ sọ́dọ̀ police. Ṣé tí wọn lọ sọ, ẹ jọ̀ọ́, ẹ má play ọ, ẹ má play anything, ẹ ní sórí ikú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fún ní any relevance àtọ́jà dì mí, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ọ̀rẹ́ mi. Thank you for everything you've been doing. Mo dúpẹ́.
Ṣe gbọ́ lórí burúkú ẹ̀? Àwọn anti justice ló ń celebrate yẹn o. Ó ní kó má play voice note ti Prime Boy yẹn mọ́, ipe torí voice note yẹn lè lọ favour Mohbad lọ́la ní court of law lómìnira o. Ó ní kò sí CCTV ńbẹ̀. Ẹ lọ wo, mo ti circle gbogbo ibi tí CCTV wà nílé yẹn. Mo dẹ̀ gbé sórí wall mi few weeks ago. Gbogbo nílé yẹn pátá, àti ìta àti inú pálọ̀ àti everywhere ní CCTV wà. Mo ṣe fọ́tò yẹn, mo gbé sórí wall mi few weeks ago. Olórí burúkú yìí dẹ̀ sọ pé kò sí CCTV ńbẹ̀. Ṣèbẹ̀rí tó ní effrontery, ó ní tó bá mọ̀ pé CCTV wà ńbẹ̀, kó gba station lọ. Olórí burúkú ọmọ yìí, ìtọ́wọ́ tí mọ̀ pé okó òun ti settle, ó ti settle station ni. A sọ bẹ́ẹ̀ ìgbà tó yẹ pọ́lọ́pàá fi wọ́n fi witness sílẹ̀, wọ́n fi suspect sílẹ̀, àwọn witness ló ń kó kiri. It is well. Nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ni mo ní kí wọ́n analyse fún yín. Then tí olórí burúkú ọba Lẹ́kì kan àti aláyé bàjẹ́ Ọ̀túnba Oyèfẹ̀sọ̀ kan tó bá fi ipá wọn ti níyà kan táwọn fẹ́ gbójúlé, màá sọ fún wọn pé èmi gbójúlé Ọlọ́run. The more that woman come for anybody seeking for justice, ọba Lẹ́kì àti olórí burúkú wọ, the more la máa come for you. Máa dig, á dig gbogbo ìgbésí ayé ẹ. Oyèfẹ̀sọ̀, ò ní fẹ́ like ẹ̀. Ọ̀túnba, ò ní fẹ́ like ẹ̀. Wọ́n á dig deep, wọ́n á gbé ìyá ẹ̀ sórí social media, wọ́n á gbé bàbá ẹ̀, wọ́n á gbé gbogbo àwọn tó dó tó bímọ fún ẹ, wọ́n á gbé wọn síta. I swear with my living God, if you go to that woman again, gbogbo ìgbésí ayé yín ló máa dig tó máa gbé síta. Wàá ló béèrè tó bẹ́ẹ̀. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ rojọ́, ẹ fẹ́ challenge wa, ẹ lọ sí TVC, Ẹ lọ sí BBC Yorùbá, ẹ lọ sí Channels. Mi ní kẹ́ má mo ní kẹ́ má lend voice yín, but not to Facebook blogger. No, I'm not condemning her supporting anybody she wants to support, but for you to get up to call her, ẹ wá pé ẹ wá ń ṣàlàyé, ó ti show pé skeleton wà ní cupboard yín. The only people that will go to a blogger, which is nǹkan tí Wùnmí náà ṣe nígbà ayé ẹ̀, kọ́ ló ń bá mi fọ̀rún kẹ́. Nǹkan tí Wùnmí ṣe, òbò federation, nǹkan tó ṣe ń gbà ayé ẹ̀, kọ́ ló ń bá mi fọ̀rún kẹ́ nìyẹn. Bí Mohbad ṣe kú, kò announce ẹ̀ síta. Gistlover ló sáré lọ bá. Ṣé Gistlover ló bá bá announce ẹ̀ ni? Ó ti ṣòpó lẹ́jẹ̀ lọ́wọ́. Òun lẹ́yìn náà ṣe ń sìn. Wọ́n sọ pé ẹ̀yin lẹ lọ́mọ. Ẹ lọ sí TVC, ẹ lọ sí BBC Naija, ẹ lọ sí Arise TV, ẹ wá lọ sọ́dọ̀ blogger orí Facebook tó ń ṣe fracas lọ́wọ́lọ́wọ́. Ẹ wá fi pọ́n fẹ́ shut ẹnìkan up, ẹ fi pọ́n fẹ́ gàgẹ́nu akámásọ̀ mọ́. Ẹ ní ṣe oríire. Ikú ló máa pa yín, ló máa ṣọ́kú mọ́ yín lórí. Gbogbo bẹ ṣe dẹ́ ẹ̀mí Mohbad légbodò, tẹ kán bàbá ẹ̀ lẹ́yìn ọ̀kan, wọ́n kẹ́yìn náà lẹ́yìn ọ̀kan. Ẹ̀yin ìka, ẹ rí pé ẹ rí dínkù ara yín gan ni, ẹ rí dínkù ara yín. Ẹ lọ ń rojọ́ lórí blogger platform, ẹ lọ ń rojọ́. Who does that? Ó ti show pé you have a skeleton in your cupboard for you to go to that extent to bring yourself so low. You ridicule yourself. Ẹ fi pẹ́ nìkan ló lè gbà yín. Wọ́n sọ fún yín, ẹ lọ bá lágbájá, ó máa gbà yín, kò wọn ò ní bú yín mọ́. O ẹ ti ṣí eléyìí. We die there, we die there. A máa dàgbà sórí justice ni. Mo gbà pò tiwa ni. Tẹlọ bẹ́ẹ̀ tó ju ẹ tẹlọ báyẹn lọ sẹ́, kò sẹ́ni tó lè gá àgẹnu mi sẹ́. Abẹ́yàwèrè ni. Wọ́n sọ fún yín gbogbo antecedent ẹ̀ ni. Orí yín ti burú, ayé yín ò ní dáa. Ẹ̀yin fèèyàn ṣe, ẹ fèèyàn ṣègbẹ́kẹ̀lé yín, ẹ fọlọ́run ṣègbẹ́kẹ̀lé yín. Ẹ wá sọ pé ẹ mọ̀ ń pa kú Mohbad. Kí lẹ lọ bá blogger fún kó máa bá yín bá wa jà? Kí lẹ lọ rojọ́ lọ́dọ̀ blogger fún kó wá máa attack wa? Ẹ wá sọ pé ẹ mọ̀ nípa kú Mohbad. Ẹ máa ṣòfò ni, ẹ máa ṣe òfò. Ẹ ti rí dínkù ara yín, ẹ ti fira yín wọlẹ̀. Mi rò bí mo wojú ọba Lẹ́kí tó ìrí, ṣùgbọ́n fira ìwọ́lẹ̀ gan. Mo yìí ń fún ní a bit of respect, ṣùgbọ́n nǹkan tó ṣe lálẹ́ àná yẹn, ó já rank ẹ̀ pátápátá ni. Ọba aládé ló ń bá blogger. Wo bá ṣe blog Ọọ̀ni of Ifẹ̀ tó sórí kọ́ báyẹn kankan sọ̀rọ̀, ó blank everybody ni. Wo bá ṣe kò sí rọ́tọ̀ pamọ́ bá Ifẹ̀, kò sí rọ́tọ̀ pamọ́ mà yẹn. Ó blank every goddamn idiot ni. Ó ní kò ní da fún wọn tó ń bá sọ̀rọ̀ òun. Ìwọ wá sáré lọ, ó gbé kú gbẹ̀ngbẹ̀ olófo. Ọlọ́pàá ò gbèjà ẹ mọ́, ìtọ́kọ̀ tí mo pé ẹjọ́ ti wà ní ìta gbangba, wọn ò lè bọ́ ẹ mọ́. Ó wá lọ ń bá blogger. Ọọ̀ni of Ifẹ̀ lọ bully jù lórí social media. Kò tí torí ẹ̀ pé blogger kankan máa gbèjà òun, kò pé anybody, kò lọ rojọ́ pé ẹ bó ṣe rí kọ́ nìyẹn, máa ṣàlàyé. Ayé yín máa ti bàjẹ́. Ọba Lẹ́kì tí ẹ máa ti ta bí gúgú olóyin kẹ ó lọ ń ṣàlàyé lọ́dọ̀ blogger. Orí pò ti sáàfù sí lọ́wọ́ nìyẹn ni. Ó ti ó máa ó. Okay, I reserve my comments. I will see you all tomorrow. God bless you. If I have anything to say, please let's know what is happening to Arifa. Ṣé ń gbọ́? Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí Arifa. The next step to take, let's know. Wọ́n ṣáà lè dé mọ́bẹ̀. Tó bá tiẹ̀ dá lẹ́jọ́, bọ́ bá mú sílẹ̀, ṣèbí wọ́n á gbé lọ kóòtù lọ́la ṣá. Wọ́n ṣáà lè ti mọ́lé. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká gbọ́. Then kí ló máa ṣẹlẹ̀ ń sìn? Ṣé ó ti ní lọ́ọ̀yà? Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. I will talk to Uncle Lati after the chat. Then we take it up from there. Ṣé ti gbọ́? We are gonna support each other náà ni. I know we have a lot of things on our plate, but please don't let us look away, because he's one of the front fighters of justice for Mohbad. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. If we need your support, you will support us. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Tí bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀, I might come back and talk or update. But ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Ṣó ti yé yín? Because àmọ́ ibi tó wà, àmọ́ anything. Ṣé ń gbọ́ mi? But we get there. We will get there. Ṣé ń gbọ́? I appreciate you also very much. God bless you. Ṣé ti gbọ́ mi? Why ìtàn lọ dúró de ní coroner inquest? Ṣèbọn máa sọ pé máa hack phone. Ọ lè mọ àdírẹ́sì ibi tó ń gbé. Why coroner inquest? Ọlọ́run á fìyà jẹ yín.
Ẹ ṣáà fẹ́ máa fọwọ́ ọlá yín, ẹ fẹ́ máa fi gbá àwọn mẹ̀kúnnù lójú. Ọlọ́run á fìyà jẹ yín. Èmi tún sọ fún yín sìn. Mò ń bọ̀ ní June 10. Ẹ bá dúró o, ẹ wá pàdé mi ní airport. Múrítàlá ni máa gbà wọlé. Tí n bá ti ń lọ sí airport ní Manchester, gbogbo yín mọ̀ mi, máa ṣe fídíò. Ibi tí máa dé sí, máa ṣe fídíò. Mi tí rí mẹ́tàlá yálàyà yín tó máa stop mi. Gbogbo ẹnu mi ni mo fi sọ. 10th of June, 2 more months, máa rí yín. Ẹ ní ṣe oríire, ikú máa pa yín, ẹ̀yin ìka. Ẹ bá tiẹ̀ dúró yàwó wọn, ṣó tún dákẹ́ máa pa wọ́n ni? Ẹ jẹ́ kí n máa lọ. I will see you all tomorrow. If I have any information about Arifa, I will come back and tell you. Ṣé ti gbọ́? Then ẹ lọ sórí TikTok náà. Ṣe rò pé àwọn náà máa ń fún wa update. Then we take it up from there. I love you all. God bless you. I will see you all tomorrow and I will let you know what happens. Ẹ jọ̀ọ́, fáǹfààní ẹ̀yin tẹ́ tí bá wa dáwó sínú GoFundMe yẹn àti kíní bàbá Access Bank, ẹ jọ̀ọ́, ẹ bá wa dáwó sí. Ṣé ń gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ bá wa dáwó sí because gbogbo yín ti rí performance. Mo ń lo fóònù lọ́wọ́, please. Gbogbo yín ti rí performance Uncle Wahab Shittu lẹ́ni, and you know he gave us that assurance. Bí ṣe wò wọ́n tó sọ̀rọ̀ báyìí, I was really impressed. Ṣé ìwọ tó pè mí, I will block you. I was really impressed. Ẹ̀rí confidence yẹn, over confidence. He was so confident in himself. Ọlọ́run á dẹ̀ bá wa fún ṣe pẹ̀lú àtìlẹ́yìn gbogbo ẹ̀yin abiyamọ àtẹ̀yìn tẹ̀ ń wá true justice for Mohbad. Ọlọ́run á bá wa fún Uncle Wahab Shittu ṣe lórúkọ Jésù. Àní kábàámọ̀. Wọ́n gba ẹjọ́ ìtàn, wọ́n dùbúlẹ̀ àìsàn, kò ní jẹ́ tiwọn. Wọ́n gba ẹjọ́ ìtàn, wọ́n ṣe kòńgẹ́ ibi, kò ní jẹ́ tiwọn. Ọ̀run á bá wa fún wọn ṣe lórúkọ Jésù. God bless you all. Please continue donating. Don't listen to their shenanigans. Don't listen to their hearsay. Please, ẹ not dé tí yín lọ. Continue to donate. Àmúdẹ sọ fún yín, to every penny spent, I will account for it. Please support it. Ẹ ti rí bẹ̀rẹ̀ lẹ́nìí. Mo ti sọ fún yín pé ẹ máa rí sample ǹjọ́ Monday. Ẹ jọ̀ọ́, ẹ bá wa support ẹ. Cause yẹn ká lè achieve ẹ. 25 million la need. Àbí kò yé yín? 25 million la need. Ẹ jọ̀ọ́, ẹ bá wa support wọn. And tá bá tiẹ̀ wá rí jù yẹn lọ, gbogbo pé a fẹ́ sin Mohbad, befitting burial á fún. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, àmọ́dẹ̀ ti sọ fún yín, kọ́lọ́ má sọ pé kú ló ń sọ̀rọ̀ mi nífẹ̀ẹ́ ní kankan nu yín ṣàwátì lórúkọ Jésù. Tá bá ti gba justice, tá ti fẹ́ ṣe kinní fún Mohbad, mi mọ̀ bí a mo máa lè lọ. Àdẹ̀mọ̀ bí a máa gba justice before June 10 yẹn. Tí n bá wà nílé, máa lọ, but tí n bá sí nílé, mi nílé lọ because ó ní holiday tó máa ń fún wa lọ́dún. Mo dẹ̀ sì ní ìdọ́lùdé yẹn, but tá a bá lè lọ, ṣẹ́ ń gbọ́? Gbogbo a máa ṣe T-shirt, a máa ṣe T-shirt níjọ́ yẹn, a máa wọ̀ ọ́. Àwa táwa ń diaspora, ẹ̀yin tẹ́ bá wà nílé, tẹ́ bá lè lọ represent wa, kẹ́ lọ. A máa ṣe T-shirt, a máa wọ̀ ọ́, a máa fún ní very good befitting burial. Ṣó ti yé yín? A máa fún ní last respect wa. A máa ṣe fídíò, oníkálukú yín máa ṣe fídíò. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ máa gbàdúrà fún. A máa collate fídíò yẹn, a máa fi ṣe in memory of Mohbad. Ṣó ti gbọ́? Ṣó ti yé yín? Ẹ a máa débẹ̀ lágbára Ọlọ́run. Ẹ má lose hope. Ṣe ti gbọ́? Tẹ́mi bá wà, ìrètí ń bẹ. Mo ní belief gidi nínú justice for Mohbad. A dẹ̀ máa gbà á lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. I appreciate you all from the depth of my heart. Ọ̀sẹ̀ tuntun tá mú yìí, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìṣelógo, ọ̀sẹ̀ ìfọ̀kànbalẹ̀ ló máa jẹ́ fún gbogbo yín lórúkọ Jésù. Ibi tẹ́ ẹ̀rọ kan re sí, Ọlọ́run á bá mi pèsè fún yín bẹ́ẹ̀ lórúkọ Jésù. Àbùdí ní tómi òkun, àbùdí ní tómi ọ̀sà. Ọlọ́run á bá mi fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò gbogbo owó tẹ́ ti dá, tẹ́ ti ná sórí justice for Mohbad lágbára Ọlọ́run. Ẹ ní kábàámọ̀. Mi bá mọ̀ kí má dá sí kọ́sì, kò ní jẹ́ tiyín lórúkọ Jésù. Ọlọ́run á bá mi fàbò àbò ẹ̀, á bá mi fi bò yín lórúkọ Jésù. Ẹ ní ṣe kò ń gẹ̀ẹ́bí, ẹ ní gbọ́jọ́ lọ́jọ́ lọ, ẹ ní káwọ́ mórí fẹsẹ̀ jọlẹ̀ lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. I wish you all a blessed and fulfilled week. Thank you all. Love you all. I'll see you tomorrow. And if I have any other information, I will put it up and I might come out again. Yeah? I love you. One love. Keep us all together. Bye bye. Love you. Bye.